Now you know how it feels to be turned down.
To be turned down? Kí ló ṣẹlẹ̀?
Honorable, you do it to me all the time. Tó bá jẹ́ mi ni mo need yín, ẹ máa turn me down ni. But tó bá jẹ́ yín lẹ fẹ́ get down pẹ̀lú mi, you will do everything possible to have me. But this night, I won't allow you.
I don't know what you're accusing me of. I don't even know. But it's okay. Okay, baby, má bínú.
Did you just beg?
Of course now. I say, don't be annoyed now.
More.
Hmm?
Beg me once more.
Okay, baby, please.
Once more.
Baby, please. Baby, please.
Stop it! Hold it, hold it. Oh, hold it, hold it, hold it, hold it, hold it. Hold it. One more thing. One more thing. I need a new car.
You need a new car. Molara, what? You have three cars already.
Okay.
So, kí ni nǹkan tó tún fẹ́ fi?
No problems. If you can't do it, no problems. Just allow me to sleep. Now my sleeping dog to lie. Good night.
Okay. Listen, if that is what you want, consider it done.
It's a lie. You buy another car for me.
Of course not.
Oh, come on, me. Abaya. Abaya, mo kàn ṣe ṣàkàrà náà nìyẹn. Ṣàkàrà ni mo ń ṣe. Ah, alẹ́ balagba.
Gbòǹgbò ẹ̀ṣẹ̀ ní.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ah, báwo ni? Báwo sà? Báwo everybody? Darling, I'm home. My baby.
You're back.
How are you?
Ọ̀, kí ló dé ẹ wá wọlé tó ń pariwo?
I have a surprise for you. That's the key of this car. Your new car. Èmi ò kí ń sọ̀rọ̀ kí n má mú ṣe.
Ah, you're Italian.
That's
Congratulations, madam. Ọkọ̀ rẹ o.
Thank you.
My pleasure, my pleasure.
Thank you so much. I love it.
You deserve it.
Ah, darling, I love you. Thanks for everything. Thank you, thank you, thank you. Thank you so much. Thank you for everything.
My pleasure.
Thank you.
Pleasure.
Wunmi, ìjọ́ wo ló wá di gbogbo eléyìí? This is not like you.
Olórí burúkú má ṣàǹfààní ni bọ̀bọ̀ yìí. Aláyé bàjẹ́, aláyé run ní bọ̀bọ̀ yìí. Fine, a jọ agree lówó pé iye báyìí mo fẹ́ gbà, ó dé agree. Ǹjẹ́ kí n wọ bedroom, kí n lọ ṣáwà ká bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Tí máa wọ bedroom báyìí, tí mo bu omi sórí báyìí, tí máa lajú, tó bá rí bọ̀bọ̀ yìí bó ṣe wá bá mi, naked ló wá bá mi. Tó bá rí nǹkan tó wà ní abẹ́ bọ̀bọ̀ yìí.
Kí ni big deal?
Ẹ̀rù bà mí. Mi ò ìwẹ̀ tó ní kí n gbọ́wọ́ lórí WC báyìí, ṣe bẹ́ẹ̀ tí a agree. Ẹ àti agree, kò sí problem. Ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣó láìkẹ́ ni. Ó mi nífun. Ìfúnnúkàn mi o, mi ní pàfọ́ ẹ̀ o. Bọ̀ mo mú mọ́ra pé fine. Ọ̀rọ̀ owó lélẹ̀.
Ṣé o?
Bẹ́ẹ̀ ni, ló mú mi báyìí láti bedroom. Ó tì mí wọnú sitting room. Gbà, ó tún bẹ̀rẹ̀ iṣẹ́ ìfún mi. Bó ṣe ń dùn mí tó, mo mú mọ́ra.
O ṣe.
Bó ṣe ń dùn mí tó, mo múra. Láti ibẹ̀ báyìí, ó di bedroom. Ọmọlára, tí n bá wá sọ fún ẹ. 1 hour 30 minutes, bàbá yóò kàn.
Ó ṣe ó strong gan nìyẹn o.
Bí mo ṣe ṣe lẹ́nu nìyẹn pé wà wà wà, kí ló dé? Ó fẹ́ pa mí ni.
1 hour 30 minutes. Ah, ó strong gan nìyẹn.
Ó fẹ́ bá ní ọba jẹ́ ni. Kí ló dé, ìwọ nìkan ló ṣe fún ni? Ok, tóró ló ṣe mọ́ o. Tóró òun ò tí ì kàn mọ́ o. Tóró ló ṣe mọ́ o. 5,000 kémi fi wọ mọ́tò mo ní. Ṣé ń ṣe pé wọ́n ti ń sàsí ẹ̀ láti lè? Tí mo mú bọ̀ báyìí, kí n fọ ọmọ lórí, Ọlọ́run ló ní kó yẹ orí. Mo fẹ́ tú ìfun ẹ̀ jáde ni pé wọ́n ń ṣerú ẹ̀ fún mi. Ah! 1 hour 30 minutes kó má kàn kó tún ọmọ fi 5,000 lórí burúkú.
Kí wọ́n ló fẹ́ pa fún?
Máa padà.
Kí ló ṣe ṣó pààyàn ni? Ah, Ẹ o mọ̀ pé nígbà míì téèyàn ò bá tí màá bá ṣe kínní ẹ̀ tí bá wà satisfied náà kò ní fẹ́. Ó mọ̀ pé value for money ni. Òun náà gbọ́dọ̀ ṣiṣẹ́ owó tó fẹ́ san fún ẹ. Ìgbà tó dẹ̀ ti ṣe wo, by the way nìyẹn, bó ṣe ní nọ́mbẹ̀.
Ó kí ló fẹ́ fi nọ́mbà ẹ̀ ṣe? Fi sílẹ̀ jàre, mo ti dí pẹ̀lú ẹ̀ èmi.
Ta ló ń bẹ sọ̀rọ̀ pé o dí pẹ̀lú àbó dí pẹ̀lú ẹ̀? Fẹ́mi ní nọ́mbẹ̀, tó bá fi lè fẹ́mi ní nọ́mbẹ̀.
Tí n bá sample ẹ̀ tí mo rí pé bó ṣe sọ ló ṣe rí, ó máa ní 20% owó tí mo bá fẹ́ fún, mo máa fún ẹ nìyẹn.
What are you trying to say? What I'm trying to say is that I want his number. Nọ́mbà yẹn gọ́gọ́gọ́ ló lè ṣe. Irú àwọn èèyàn tí máa ń like nìyẹn. You don't get.
Just wait, Ọmọlára. Married woman for that matter. Ìwọ tó yẹ pé ilé ọkọ ló wà.
Come off it. Married woman báwo? Ṣé wọ́n mọ chief ni? Okay, fine. My husband is caring, he's loving, he's very kind and generous. In terms of money, chief is loaded. But when it comes to this, hey, ọ̀rẹ́ mi, don't go there. Ṣebí 5 minutes noodles ni wọ́n máa ń gbọ́. Ṣọ́rọ́ kọ́ mi, 70 seconds noodles ni. Ṣé bó máa wọn kan tó máa sọ pé, hey, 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 don't touch it, don't touch it, don't touch it. Tó fi lè touch it yọ ọ̀nà wẹ̀ báyìí, ó ti wálẹ̀ 70 seconds. Kí wọ́n kó tó wọnú ìwọ fúnra rẹ̀, ó ti dálẹ̀. Orú àwọn èèyàn báyìí, wọ́n á knock ẹ́ off one week ò ní rò. Ah, irú àwọn èèyàn tèmi fẹ́ nìyẹn. Ṣé orí tí wọ́n bá ṣàtìlè fún mi ní contact ẹ̀, that is the only thing I want from you. Tó bá fi lè fún mi, mo assure ẹ pé 30% owó tí n bá fún ó ti wọlé sí account ẹ.
If I'm giving him 1 million, definitely I will be giving you 200,000.
Oya.
080.
Kẹ́kẹ́.
080.
See your life. Ráyè lóde. Ayé dorí kodò. Ordinary cook. Kí ni nǹkan tó wá? Ọ̀ṣọ́. Anyway, kò sí bá ṣe máa ṣe bọ̀lọ̀ tí ò ní rùn gbẹ. Ìyàwó ọ̀dọ́kọ̀ aṣẹ́wó òṣì.
Bí ó bá pa ara ẹ̀, Ni yóò pọ̀ ọkọ. Dandan ni yóò pọ̀ ọkọ. Ìyàwó lé oníṣìnà. Àní bí ó bá pa ara ẹ̀ lọ́jọ́ kan yóò pọ̀ ọkọ.
Where is Akpan? Where is Akpan? Mi ò rí inú yàrá ìbò ló wà.
Ó máa wà ńbẹ̀. Ó máa wà ńbẹ̀, mi máa tó rẹ̀ dáríjì.
Ẹ wo, jọ̀ọ́, eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Just get up and go and get me Akpan now.
Tó bá tún létí tí wàá ká yan funfun. Ní tẹ́lọ́rùn. Ẹjẹ́ ló gbà ibo ti tó o torí ọ̀la. Ìgbàlẹ̀ gbanidà. Àṣẹlẹ̀ làbọ̀ wá bá mò ń sọ. Ẹ jẹ́ ká lè jẹ́ kórí, orí làbàbọ̀ ká kò ṣàlẹ̀. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run ló ń fúnni ní nǹkan tí ń bá ní kalẹ̀ o ọ̀rẹ́ wa. Àìlójútì má ṣe wọ̀ ọ̀rọ̀ mi.
Akpan, or what's your name? Anyway, it's not your fault. I don't blame you for chopping my wife. It's not your fault. Because if she did not come to meet you, there is no way you would have done what you did.
I'm sorry.
Shut up! Ṣé mo ń bá ẹ sọ̀rọ̀ ni? Aṣẹ́wó òṣì. Look, my friend. Anyway, I want to thank you for all the services that you have rendered to us in this house. I'm now going to transfer 200,000 naira to your account. I believe it will be enough for anything that I'm owing you.
Oga, it's 11th day of the month, sir. And you paid me my last month's salary. I'm sure you are not owing me anything, sir.
Thank you. Consider it as a gift then. Okay? At least that should be enough to take you back to your village.
Oga, I'm sorry. I'm sorry, sir.
Shut up! Is it because I'm sitting down quietly and talking to you like this? Do you want me to strangulate you?
Please forgive him.
Hey! Ọ̀gbẹ́ni sọ̀rọ̀ tiẹ̀, mi ò bá sọ̀rọ̀. Sure. If you don't want to go back to your village, I'm sure you can start a small scale business with this amount of money. Okay? Thank you. So you can get up now and get out.
Oga, Oga, I'm sorry, sir.
Ah, oh my God. Is it because I am talking so calmly to you, that's why you are still replying me, begging me? For what? Please, don't let me lose my emotions. Because if I do, I will strangulate you. Okay? So, get up and get out.
Mo rí bẹ́ẹ̀, dáríjì mi.
Get out! Okay. I will go out now. If I return and I still meet you here, just know that you are dead completely.
Ó máa dúpẹ́ pé wọ́n ti ẹ̀ ṣe nǹkan mi. Don't worry, you still have my number.
Auntie, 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 no call me o. No call me, abeg. Delete my number. Abeg, abeg, abeg. Auntie, no call me, abeg.
Ah, àwé ó gbàgbọ́ àríwé.
Kí ló ṣẹlẹ̀, bọ̀bọ́ yìí?
Pẹ̀lẹ́. Dúró náà, jẹ́ kí n béèrè question kan lọ. Kí ló dé kó máa sí gbéraga?
Bọ̀bọ́ yìí, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá rán mi iṣẹ́, mo fẹ́ lọ jíṣẹ́ fún wọn. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ sọ̀rí, ọmọ pọ̀ máa ń ṣègbéraga. Ìwọ kò yẹ kó máa pọ́nra rẹ lé.
Kọ̀yà máa gbọ́ yẹn information kó jẹ́ yé ọ̀fẹ́ ni níbí lọ́dọ̀ mi, kọ̀yà máa gbọ́ jẹ́jẹ́ ọmọ ń fi ọmọ ń ṣe gìràgà yàrá lókè pákéjì.
Kí n máa bá ọ sọ̀rọ̀, ìwọ tó loose.
Èmi?
Ó loose náà, kó máa ṣe bí nuisance. Gbogbo nǹkan tó jẹ́ ò bá rí wa máa sọ. Kí n máa bá ọ sọ̀rọ̀, kó máa sọ pé nǹkan tèmi sọ, èmi sọ, èmi àti òsínú category ta ni màá máa jọ sọ̀rọ̀.
Èmi lùsì, mo tún nuisance.
O ò lọ school, lọ nǹkan ṣé torí pé ó ń ṣe security yẹ kó máa ṣe bí ẹni torí ẹ̀ pè ní.
Nítorí pé mo fẹ́ fún ọ ní information ni mo ṣe lùsì, mo tún nuisance.
Information wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ fún mi?
Èyí ṣe bìrẹ̀ sọmọ yẹn ti sáàkì apá.
Apá wo?
Ti Diamond Bank ni, àkàtàǹtì.
Àkàtàǹtì báwo? Apá tèmi mọ kúkú ọ̀gá ni, ṣé ó ti ń ṣiṣẹ́ àkàtàǹtì again?
Ṣé pọ̀ mọ́ yèsí ló lùsì bẹ́ẹ̀ àti ló nuisance ní èmi àti ẹ̀ sọ pé orí rẹ̀ ti dàrú. Ọ̀yìndé bẹ́ẹ̀ ọ̀gá gàgàrà yìí lùsì adarúkọ apánu ọ̀yì apáǹwo ọ̀gá ti sáàkì rẹ̀.
Dúró, kí ló ṣe tán fi sáàkẹ́?
Ó jalè ọ̀gá ni.
Lápá máa ń jalè ni.
Ọmọ yìí ò lè póríṣiríṣi ni.
Ọ̀gá ń try fún wa náà, wọ́n fún wa salary wa every time náà, kí ló ṣe tó ń jalè?
Ó lè ó yàtọ̀ sólè ara.
Olè ara.
Apá ìyá wèrè gan.
Kí ló ń jólè ara?
Ẹ̀mí ìmọ̀ o, ìwọ ni kọ̀dẹ̀ bá bí ye ṣe bí mo lùsì, mo dẹ̀ nuisance continue pẹ̀lẹ́ ìkókù.
Ok, Mercy. Kí ló jí náà, sọ fún mi náà?
Mo nuisance.
Ẹ jẹ́ ká gbé jẹ́ forí, orí làbàbọ̀ ká fò ṣalẹ̀. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀ ní.
Hello. Brother, sir. How are you? Yeah. You care for something?
Oh no, I don't care for anything for now. Let's go straight to the point.
All right. Well, I want you to help me track somebody. I want to know the person's every movement. Ibi tẹ́ni ẹ máa ń lọ, ibi tó ń jẹ̀ sí, àwọn tó lọ ń rí, bóyá ọkùnrin ni o, bóyá obìnrin ni o, ìgbà tó máa ń lọ ọbẹ̀, every detail about that person's movement. I want you to help me track it.
Kò sí problem. Nínú gbogbo iṣẹ́ tí mo mọ̀ ní ayé mi, iṣẹ́ tó easy fún mi jù lẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. But if I may ask, báwo lẹni tí à ń sọ̀rọ̀ yìí, báwo ló ṣe jẹ́ sí yín? Àti wípé irú relationship wo ló wà láàárín ẹ̀yin méjèèjì?
Relationship?
Yeah.
What for? Listen, the person that introduced you to me told me you are a professional.
Yeah.
If that is the case, my brother, what do you need the relationship for? It doesn't matter. Yours is to do the job, and mine is to pay you.
Thank God pé ẹ̀yin náà sọ pé wọ́n ní professional ni mí. Being a professional, mo ní láti mọ full details ẹni tí mo fẹ́ bá ṣiṣẹ́, èèyàn tó rán mi sí, ìkan tí ó pa wọ́n pọ̀. Láì ṣe pé mo mọ gbogbo nǹkan yìí, I can't do anything. Kò ní ṣe ń ṣe.
Okay. Ìyàwó mi ni.
Wow. Ìyàwó yín? Okay. I will do it. Ẹ jẹ́ kí n mọ nǹkan tó wà nílẹ̀.
Èló ni wọ́n fẹ́?
Màá gba ₦2.5 million.
That's all. Yeah. Deal. Wow. Nice one.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi nìyẹn o.
Mo fún fọ́kọ ẹ̀yẹn gan. Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Ṣayí pọ̀.
Ládùúrú gbogbo bó ṣe máa ń ka ẹ̀. Kò lé ẹ dànù. Ó tún ń fẹ́ ẹ sí i ni. Tó wá wo nǹkan tó le jù nílé ayé yìí. Nǹkan burúkú tó le jù. Ó kàwá àti kùkẹ́.
And so?
Ó pè kùkẹ́ ọ̀. Ó fi wọ́ sílẹ̀. Ṣàṣírí ara fún mi, ò ní bọ́ǹtà. Jọ.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, you are getting it all wrong. Kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ogun bí ọ̀rọ̀ fẹ́ ni. Ṣó easy? As in, ṣé ó easy ẹni tó dàgbà tó yẹn Kó ríru tèmi báyìí, kó rí mi he lọ́fẹ̀ẹ́ lófò, láì gbowó, láì gba change. Wọ́n wá ní kó má kú síbẹ̀. Kò sí ní honourable ní láti tolerate gbogbo excesses mi because kò lè rírú mi méjì. Àwọn kan wà tó yẹ pé Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ dá wọn ni. Blessed ni wọ́n among gbogbo èèyàn tọ́lọ́run dá. Àkàndá ni mí, mi rí mi ò pọ̀. Essential commodity ni mi tó lè rí anywhere. So reason nìyẹn tí mo máa tolerate mi, ó máa mójú kúrò nínú gbogbo àṣìṣe mi.
Irọ́ ni, oògùn ló ń ṣe. Á ní kò jẹ́wọ́ fún mi.
Ṣáwọn èèyàn sì ń ṣoògùn ni.
Tó bá gbàgbé, Ọmọlára, jẹ́ kí n rán ẹ létí.
Mo ń gbọ́.
Ní school ń gbà yẹn, ṣo mọ̀ pé àwọn mẹ́ta la ṣẹ̀? Ìwọ mà nìkan ni lecturer fi sílẹ̀.
Number one. Ṣókù.
Ṣo mọ̀ pé wàhálà àti ìdààmú yẹn ló ń bá mi káàkiri bí mo ṣe wà?
Ẹ àti gbọ́ yẹn sọ mi.
Ẹlẹ́ẹ̀kejì, o ti gbàgbé ìgbà tá a lọ ṣe rounds. Ó máa ti lọ káwọn olè tó dé. Ó mọ nǹkan tó fojú mi rí. Ó mọ nǹkan tó fojú kẹta wa rí. Ogun ló ń ṣe.
Reason nìyẹn tí mo fi jẹ́ blessed. Joshua lè rán mi létí orúkọ mi.
Ẹ̀mí ò mọ àfi tó bá rán rẹ̀.
Kọ́lára lorúkọ mi. Èèyàn méjì ò bá mi jẹ́. Ọlọ́run mọ̀ dá orúkọ yẹn fẹ́mi nìkan ni. So reason gbogbo nǹkan tí mo bá ṣe báyìí, wọ́n máa fojú fò ní. Kò yí ẹni, èmi ni Ọlọ́run kọ́ wọ́n mọ̀ dá mi, àkàndá ni mi, ẹ má fara wé mi.
Mo mọ̀ pákàndá nìyẹn, jẹ́ ká tún wá gbé àwọn yẹn tì sẹ́gbẹ̀ẹ́.
Ẹ mo tún gbọ́.
Báwo ni tí ọlọ́kọ méjì o? Ìwọ kan ló fẹ́ Fọlárìn. Ìwọ kan ló ń gbé lọ́dọ̀ chief tó fẹ́. Báwo ló ṣe jẹ́? Báwo lobìnrin kan ṣoṣo tó máa fọkọ méjì?
There you go again. Ọkọ méjì báwo? You're getting it all wrong. Chief àbí honourable, òun ló kó bride price wá sílé tiwa. Òun ló sanwó orí títí tèmi Ọmọlára. Èmi ní máa san ti Fọlárìn, ìyẹn tí chief bá dàgbà tó lọ síbi táwọn tó kù ẹ lọ bí káṣí gbogbo nǹkan tó ní ṣègbè mi náà ni máa inherit ẹ. Èmi torí mi ò sí rẹ́jà fi ṣí fúnlẹ̀ o. Ah, mi ò gbọ́dọ̀ mí sanwó yẹn jọkàn. Ó lè kú. Màá kú tán pátápátá.
Nǹkan tó ń bọ́ ń bẹ̀ kò ń ṣe kékeré.
Kò kí ṣe díẹ̀. So ti Fọlárìn, èmi ni èmi fẹ́ san bride price Fọlárìn. Chief ti san tiẹ̀ fẹ́ mi. So ẹ máa wò bó bí fíìmù yẹn ṣe máa unfold.
Ọmọlára.
Ṣó tún kù? Àwọn oníkan tẹ fẹ́ sọ. I told you. Mo sọ fún ẹ pé ah, owó yẹn ṣe máa lọ bẹ́ẹ̀ yẹn. Owó yẹn ò lè lọ, mi ò lè lose irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó mọ̀ pé àwọn ọmọ Kàlàbá máa ń like owó gan. Anything tówó bá ti ṣe tilẹ̀ ló máa gbé. Ìgbà tí mo ti sọ fún, tí mo sọ fún pé ẹ̀rù kọ́kọ́ bà nù. Ìgbà tí mo sọ fún pé gbogbo ṣàkárà honourable yẹn pé kò kọjá nu ibi tó ti ṣe yẹn lọ. And tí honourable bá máa ṣe nǹkan kan, á ti jẹ́ kó realize níjọ́ yẹn, kò kàn ní pay off, kó kàn ṣe bó ṣe ṣe yẹn. Ṣé you understand now? Ah, ìgbà tó dẹ̀ ti rí i pé offer yẹn wá pẹ̀lú wọn, kò ní choice láti comply. Yes now. I'll call you back, I'll call you back, I'll call you back. Who are you?
Madam Ọmọlára, ṣe wà pa?
Hey, wait, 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 wait. Kí ló wá? Ṣé ìṣèpá ìṣìnà yàrá? Àbẹ́ òwò bí tẹ̀ ń bọ̀? Àbí lóòótọ́ ìwé ìwọ gan lélẹ̀? Tí yóò ṣe pé nínú àwọn person ló lè wọlé, báwo mo ṣe filẹ̀ kúnlẹ̀ gan láìtì? Ah, rubbish wo ni gbogbo ilé gan-an?
Ẹ ní sùúrù, ẹ má ti kọ. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí introduce ara mi sí yín. Security agent ni mí. Ọkọ yín ló sanwó fún mi kí n máa tẹ̀lé yín kiri. Tí ẹ bá pè ń sìn, wọ́n máa fi ọlọ́pàá wá gbé mi.
Má threaten mi jọ.
Ẹ máa gbọ́, ṣé máa rí gbogbo details yín pátápátá tó wà lọ́wọ́ mi ni màá fi wọ àwọn ọlọ́pàá. Ọkọ yín máa wá sí police station náà.
Hold on, hold on, hold on, wait. I don't get you.
Pé kí n máa bá ọ̀rọ̀ mi lọ. Ọkọ yín máa wá dé police station. Gbogbo details tó wà lọ́wọ́ mi màá wá fi wọ́n. Àti àwọn ọlọ́pàá. Á jẹ́ wípé àkàrà yín tú sépo nìyẹn.
Ẹ ibo ló ti mọ̀ mí? Kí ló mọ̀ ń pa mi? Information wèrè wo nìyẹn? Mo mọ̀ ẹ́ rí ni. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ah, ó dẹ̀ wọlé, dẹ̀ tó dẹ̀ threaten mi. Má threaten mi o. Má threaten mi rárá. Do I know you?
Mo mọ̀ kẹ́ máa máa imagine bí mo ṣe wọnú yàrá yín kí ó lè dá yín lójú. Room 305 lẹ́sùn níjẹta pẹ̀lú ṣéwù. Nígbà tẹ̀tún lọlé, ẹ yà sọ́dọ̀ Mr. Yinka. Nígbà tí ẹ máa délé, ẹ parọ́ fún ọkọ yín pé ẹ ní flat tire lọ́nà. Ìgbà tí ó máa tún di ọjọ́ kejì, ẹ tún parọ́ ìpè ní meeting. Ìgbà tí ó di ọjọ́ kejì, ẹ tún parọ́ fún ọkọ yín Pé ní important meeting láti lọ, tó dẹ̀ jẹ́ wípé ọ̀dọ̀ Fọlárìn lẹ lọ, eléyìí tí ó fẹ́ fẹ́ yín sílé gẹ́gẹ́ bí ìyàwó. Chief gan tó ní pé kí n máa trail yín kiri, ẹ̀kan gbowó ẹ̀jẹ̀ ni.
Why do you know so much about me? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo rà ń gbẹ́? Kí ló ń wá mi? Kí ló ń ṣọ́ mi kiri fún? Kí ló ń ṣọ́ mi kiri fún?
Ṣé ẹ lè mú fóònù sí kí ẹ pé reception kan wá arrest me?
Okay, fine, okay, fine. Gbogbo ẹ̀ ti yé mi sìn. But kẹ́ tó proceed, ṣe lè jọ, can you close the door behind you? Cause anybody ló lè wọlé, mi ò dé ní. Thank you. My husband assigned you, right?
Yeah.
Can you please name your price?
Ṣé ẹ lè sanwó mi ṣá?
I will pay.
Madam, ṣé ẹ lè san 3 million?
3 million. I'll pay.
Mi ò sọ pé 3 million sẹ́fà. 3 million.
I said I will pay, but on one condition.
Tí ẹ bá ti ṣe lè, ó ti tán.
Fine. Iṣẹ́ tọkọ mi rán yín pé kẹ́ bá òun ṣe. Ẹ láti play other way round. Ẹ máa sọ fún Honorable pé lẹ́yìn church, ọjà, salon, àbí tí mo bá tiẹ̀ lọ wọ̀ ọ̀rẹ́ mi, kò síbi kankan tí mo lọ. Ẹ máa sọ fún Honorable pé mo kiri ọkùnrin mi.
Ẹ madam, ṣé gbogbo ilé pátá lẹ tó fẹ́ jẹ́ kí n ṣe fún yín torí 3 million? No. Ìkan tí yóò ṣẹlẹ̀ ni pé tí ẹ bá fẹ́ jẹ́ kí n parọ́ fún ọkọ yín, gbogbo nǹkan tí àwọn ṣì àwọn ọkùnrin olówó gbogbo wọn pátápátá tí wọ́n ti torí ẹ̀ ń take two ní orí yín, èmi náà máa ní láti take one dẹ̀yìn bó tẹ̀ jẹ́ kan yìí.
So tí n bá send owó yẹn sí ẹ tán tó ṣe yẹn, condition tèmi náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí a bá ti ṣe gbogbo kan yìí, mo máa jẹ́ kí honourable mọ̀ wípé church lẹ máa ń lọ tẹ́ bá ti kúrò nílé. Tẹ́ bá kúrò ní church, ẹ máa tún lọ sí house fellowship. Tí ẹ bá ti kúrò ńbẹ̀, ẹ máa wá bá business lọ láti serve
Má jẹ́ ká parabolate. Okay. If I send your account number, call your account number, let me send the money.
Àìlójútùú má ṣe wọ̀ ọ̀rọ̀ mi.
20.
Bí ó bá pa ara ẹ̀, bí ó pọ̀ ọkọ. Dandan ni yóò pọ̀ ọkọ. Ìyàwó lé oníṣìnà. Àní bí ó bá pa ara ẹ̀ lọ́jọ́ kan yìí yóò.
How you doing? I'm just here, mo all over Instagram then. I'm watching the movie. Yeah. Ṣé ti miss me?
Question wo ni?
I know you miss me. Èmi náà miss ẹ náà. Ọmọ kan feel pé bóyá o busy ń ṣe nǹkan kan lókè kí n má disturb ẹ, you know now. So what have you been doing?
I was doing something in the kitchen.
Okay, baby, do you realize it's been a while we spend time together like this?
How is that my fault? Is it my fault?
Yeah, I know it's not your fault. I know your husband loves you so much, and I know he's always over you.
Even I had to lie that I was going to the village to see my parents before you could allow me come here.
As usual.
Oh, yeah, now.
So that means you'll be here for a while.
Just for this.
Just for this.
Yes.
Ó yẹ kí ẹ̀ náà tó wà náà. Àbí?
Come out to it. Come out.
Díẹ̀ tó nù kò ní kò.
Let's not forget. Our relationship will be 1 year in few days.
Yeah.
How do you plan to celebrate it? Me, I was thinking we should go shopping.
Okay.
From there, go to cinema to see movies. Then, kọ́kọ́ ṣe àwọn fàájì kékeré kan padà padà sílé.
I don't think mo máa really supporting nǹkan bẹ́ẹ̀ yẹn. Firstly, mo ké mi ò kí ń ṣe outgoing person. You know that. And secondly, mo feel pé since tó jẹ́ pé anniversary wa ni, why tá a ṣe jọ wà nínú ilé, just you and I alone, no going out.
No going out.
Yes.
I wish it's my command if that is how you want it.
That is how I want that, and that is how we even want it.
I'm good.
So, kí ló ń ṣe?
Uh-uh. O fẹ́ mọ nǹkan tí mo fẹ́.
Yes, I want to know.
Okay, if you want to know, let's go to the kitchen to check.
So, lead the way. Oh, so let's go. Love you.
Àǹtí, ẹ káàsán, ẹ kọjá mẹ́ta.
Báwo ni jẹ́?
Dáadáa ni. Ó ti ṣe díẹ̀ tá a ti rí yín láti jọ́ tẹ́yìn àtọ́kù ti dé. Ẹ kò máa lọ bí oṣù kan, oṣù 2.
Ẹ iṣẹ́ ni, iṣẹ́ ni.
Kò wá dáa, kò wá dáa. Ó ti wá ní nǹkan tí mo ti fẹ́ sọ fún yín.
Ọkọ mi ń dúró lé, so bí a bá tún padà ríra, a tún máa continue discussion.
Àǹtí, àǹtí. Dáadáa. Ká ló mọ irú story bàǹtàbàǹtà tí mo fẹ́ sọ fóun sí ni, ó máa dúró. Èmi tó pé Instagram gan bẹ́ẹ̀ mi pé kí n fáwọn ní story yẹn, mi ò gbọ́. Tó bá máa dúró àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣoṣoṣo tí Uncle Fọlárìn gbé wálé ni, ó máa dúró. Kó tó tiẹ̀ tí wàá dùn mí jù, òun ló ń ṣiṣẹ́ o, òun ló ń bọ́ ọkọ wèrè tó gbé sílé o. Ah, ayé oríṣiríṣi, monkey dey work, baboon dey chop.
Happy first anniversary, darling. I love you so much. Thanks for your time and everything.
Same to you, my love. You have made this relationship works and stand the test of time.
I love you so much.
I love you so very much, baby.
I love you the most.
And I love you much more.
I love you so much, my darling.
Thanks for loving me unconditionally.
Thank you too for accepting me the way I am.
So, o mọ nǹkan tí mo fẹ́ràn.
And what is it?
Wọ́n dẹ̀ ní pé nǹkan tó wọ ọmọ jẹ kò kí n ràn mọ́ ní.
Ẹ yà tẹ̀.
Kiss me.
Ìwà àti kiss yìí ṣá, kí ló dé?
So, give it to me. Mo pé nǹkan tí mo fẹ́ràn jùlọ ni. So you have to give it to me.
Oh, yeah, now. Oh yeah now.
So I'm waiting.
Oh yeah now.
What now? Come on. So give it to me.
Oh yeah.
Kí ni now? Stop, stop.
Bring your mouth.
That is too short.
Really?
Come on. Oh yeah, give it to me now.
Wait. Did I get you water? Wait, wait! Fọlárin.
Huh?
Kí lélẹ̀?
What's that?
This is blood. Kí ló ṣe?
Blood?
Eh. What? What? Okay, come and sit down. Come and sit down. Ẹ mo dáná, kí lélẹ̀ yìí? Ah, Fọlárin! Fọlárin! Ah, mo dáná. Who do I call now? Ẹ ẹ Fọlárin! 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 Ah, mo dáná. Ẹ ẹ ẹ. Don't do this to me. Don't do this to me. Wait, wait. Let me go to the hospital. Fọlárin, gbé gbé lọ, gbé gbé lọ hospital jọ tó lọ. Fọlárin! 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 Ah, mo dáná, mo dáná. Yeah, who do I call? Fọlárin! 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 Eh? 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 Ah, mo dáná, mo dáná, mo dáná, ká mo fẹ́ gbé, ká mo fẹ́, ẹ, Fọlárin, ẹ gbé, ah, mo dáná, mo dáná, mo dáná, mo dáná, mo dáná, mo dáná, ẹ.
Wùmí, ṣé òun rí pálapàla tí ọ̀rẹ́ ẹ̀ kó mi sí báyìí?
Ẹ kí ni gbogbo pálapàla yìí? Kí ló mean? What kind of embarrassment is this? Ah, tí o bá ṣe pé èmi àti commissioner of police yẹn sìn a ní rapport pé pàdé mi ni. Ìbá ìwà ní sẹ́yìn náà tó máa ti wọlé ńbẹ̀. Àwọn àdè máa sọ̀sọ́ kú sọ pé ìyàwó honorable lo ó pààyàn, wọ́n ti mọ́lé o. What kind of nonsense is this?
Honorable, ẹ jọ̀ọ́ má bínú sir.
Wo Wùmí, ọ̀rọ̀ má bínú kọ́ ni ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí. Ẹ bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀, ẹ ń bára ẹ sọ̀rọ̀. That's the point.
Mo máa bá sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ kó máa gbọ́ sí mi lẹ́nu.
Ìwọ tiẹ̀, mi ò mọ tó fẹ́ o. Ṣé wọn kì í love èèyàn ni mo love ẹ ni? Answer me now. Wọ́n tí ọ̀rọ̀ ẹ bá fẹ́ tó bá fẹ́ ga mí lẹ́nu, wọ́n fẹ́ sú mi, máa dá padà sí ibi tí mo ti pick ẹ o. Nígbà tó bá fọ́ ọ̀rọ̀ wa, máa fọ́ ẹ létí. Yeah. Ó ṣe. Òògùn òun àtọ̀, let me tell you.
Mo jẹ́rìí ẹ̀ ná, gbogbo ìgbà tí o bá ti promise mi ló máa mú ṣẹ. Ṣùgbọ́n mo ní aláti ríra lénìí. Gbogbo nǹkan tó máa ń ṣe tínú mi máa fi ń dùn nìyẹn.
Àgbà ṣe.
Látìgbà títí mọ̀ ẹ́, o ò tiẹ̀ jẹ́ kí wà kí tiẹ̀ wo ojú bòmí rárá rárá.
Ẹ̀yin náà bá di gbogbo nǹkan tí mo fẹ́ lè ń ṣe fún mi.
Sórí gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ tẹ́lẹ̀ yẹn, kékeré nìyẹn o. Àwọn nǹkan míì tó yẹ pé mo tún ti package lẹ̀ fún ẹ, just mo kàn fẹ́ make a surprise there fún ẹ ni.
Mo trust yín. Òbí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ gangan gan ní ẹ̀ nísàn kankan kẹ́ má ṣe. Thank you so much.
Wo, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ah, O kò tọ́pẹ́.
Chief, chief.
Sórí gbogbo àwọn nǹkan tí mo ní fẹ́ ṣe fún ẹ yẹn. Ṣé kò sí? Tó bá yẹ dé
Ìyàwó lé oníṣìnà. Àní bí ó bá pa ara ẹ̀ lọ́jọ́ kan yìí yóò pọ̀ ọkọ. Ọkọ kan kú kan bọ́dọ̀ yóò lẹ́ ń bá ké.
Hello, Mr.
Ìyàwó lé oníṣìnà.
How are you, sir? Honorable Arowolo is my name.
Honorable Arowolo, yeah. Chief Bayo is my name.
Okay, nice to meet you, sir. Thank you very much. I just saw your wife going this way now, so mo wá ní pé kí wá kí yín pé ẹ try gan pé ẹ mójú lọ sọ́jà, pé ọmọ yẹn ó dúró lẹ̀ gan ni ìyàwó yín tí ó lọ sìn.
Ìyá Honorable, ẹ̀yin náà rí ọmọ yẹn.
Amórí mo rí bẹ́ẹ̀ mo wà.
Èmi náà mọ̀ pé ojú ò ní ever rí arẹwà kó má wò pẹ́ méjì.
Bẹ́ẹ̀ ni.
Kódà ó lè wo 100 times tó bá nífẹ̀ẹ́ sí.
Wow.
Ẹ ọmọ yẹn wà òkè gidi. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá rí ọmọ yẹn, kò ń ṣe ìyàwó lé mi o.
Ẹ?
She just my girlfriend.
Kì í ṣe ìyàwó yín?
Girlfriend mi lásán ló jẹ́. Ṣẹ́rí Honourable, for the past 6 months tí mo ti mọ ọmọ tí ẹ̀ ń wò yìí, kò tiẹ̀ jẹ́ kí n lag behind pẹ̀lú àwọn guest mo ní tẹ́lẹ̀. Kò tiẹ̀ fún mi ní àyè rárá. Toríjọ́ tí mo kọ́kọ́ gbà mú gbà báyìí tí mo kó fún ẹ ṣá mọ̀ irú àwa tó yẹ pé ká tó meet ọmọ báyìí, gbogbo àwọn ohun kẹ́míkà tó ti pò pọ̀, tá bá ti gbé lura báyìí, tá bá bẹ̀rẹ̀ eré pẹ̀lú ọmọ tí mo gbà mú njọ́ yẹn kọ́kọ́ ló jẹ́ kó yé mi pé ó ní ọkọ léun fìyà jẹun ni o. Ó ní kò tiẹ̀ mérè ṣe pàápàá.
That's okay.
Ọmọ yẹn ṣeré gan.
Okay. Mo kàn ní kí n tẹ béèrè pé ṣé ìyàwó yín ni, pé bí a kékeré náà lè ríru ọmọ tó da bẹ́ẹ̀. Ẹ má wọlé jẹ́ ìfilẹ̀. Ẹ ṣé gan ni o. Thank you.
Àìlójútùú má ṣe wọ̀rọ̀ mi. Bí ó bá pa ara ẹ̀, bí ó pọ̀ ọkọ, ìyàwó lé oníṣìnà. Àní bí ó bá pa ara ẹ̀ lọ́jọ́.
Yeah! Where have you been since morning?
I was with my friend.
Shut up! Why are you lying? Why are you lying?
Ṣé kìí ṣe pé anybody ti sọ fún yín pé wọ́n rí mi níbì kan àbí báwo? Ilé ni mo wà all through.
Wo bí irọ́ ṣe dùn lẹ́nu ẹ̀.
Mi ò parọ́.
Mo ní kó gbẹnu sọ́hùn-ún. Ṣé ìwọ rò pé mi ò rí ẹ ní club pẹ̀lú Chief Bayo ni? Yeah. I saw you there. I saw you there. Running like a common criminal.
Honorable, it is not what you think o.
I say you should shut up. Okay. Where's your phone?
It should be in the bedroom or somewhere around. Níbo tí ẹ ní mo rí tí mo fi fóònù mi sí? I go back home about 2 hours ago. Mi ò dẹ̀ tí ì bọ́ síta látìgbà tí mo ti dé. Mi ò mú fóònù gan kúrò nílé nígbà tí mo ń jáde.
Is this not your phone? Now, listen to me.
Yeah, I think it.
Shut up! Stop lying! Stop lying, Molara! I picked this phone up at the club. Okay? Yeah.
I'm sorry.
Just stay away. And let me tell you. Ṣé gbogbo ìwà tó hù yìí, ò ń jayé ni. You see, my first wife, mo lè jáde kúrò nílé yìí because of infidelity. Then tí ò bá ṣe pé ikú tó pa second wife mi so suddenly, I will have no reason to come and marry you. Yeah, because I love her. Now look at you, my third wife. Kò sí nǹkan tó fẹ́ láyé tí mo ṣe fún ẹ.
Kò sí nǹkan tó fowó rà tí mi ò rà fún ẹ. But look at what you are doing. Yeah, sure. Look at what you are doing. In spite of the love I have for you too. Now tí o bá ń ṣe ìsọkúsọ tí àwọn èèyàn máa sọ ni. Mọ́lára, you are already on your way out.
Ah.
That's right.
I'm sorry. I'm sorry. I promise it will never happen again. I promise. Please forgive me.
It will never repeat itself.
It will never happen again.
Sórí ayé tó ń jẹ ni pé mo nífẹ̀ẹ́ Mọ́lára. I'm telling you. Because I'm tired of this embarrassment.
Ẹ má bínú, ẹ má bínú.
Àìlójútùú
I'm tired of this disgrace.
Kí láyé dáná ẹ̀rí fún mi. Ayé tí wá tó. Kò yé ni mọ́ o, ọ̀rọ̀ ìfẹ́. Ọ̀rọ̀ yóò yé ni mọ́. Ìfẹ́ àfẹ́jù. Àfẹ́jù. Ń gbani lára.
Ṣé wọ́n lè lé àbẹ́ lómi?
Lára rè.
Ṣé wọ́n dé àbẹ́ lómi?
Lára kọ́ rè.
Ṣé wọ́n lè lé ìṣókè ní owó ẹ̀? Action.
Lára.
Ojú ẹ rèé.
Lára rèé.
Anyways, anyways. Ní sùúrù. Married woman ni mí, kí ló ṣe ẹ́?
O ti marry.
Mo ti marry.
Lára, o marry láì gba permission lọ́wọ́ mi.
Ṣé mo rí wọ ni? O ò mọdún tí mo ti rí ẹ last. Before ká tó lọ fún service mà ni mo ti fojú mi kàn ẹ́ last. Wá ní mi ò gba permission. Ṣé yóò gba permission lọ́wọ́ ẹni tí ò rí ni? Tí ẹ ní sùúrù náà, ṣe mọ́ nípo travel ni?
Ẹ mo travel gbà kan náà, but mo kàn lọ yẹ̀ wò náà ni, mo dẹ̀ ti dé tipẹ́tipẹ́.
Ẹ̀ẹ́, o ti wá ń lu mi ò dẹ̀ mọ̀.
Ibi olóòrè wa mi.
Ah, ní sùúrù, àwọn action tó máa ń ṣe ń gbà yẹn tá a ṣe wá school yẹn, ṣé gbogbo ẹ̀ ṣì wà lára?
Ìdẹ̀ tó ń padà sẹ́, ṣé was there any time pé òde ò bá mi lé ni? Anyway, láti confirm yẹn, ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ náà máa ń ṣe?
Ìrọ̀ ìrọ̀, má jà wọlé, má jà wọlé. Ẹ ó yá, fún mi ní nọ́mbà ẹ̀, fún mi nọ́mbà ẹ̀.
Married woman.
Ah, mo fi married ilẹ̀ status lásán nìyẹn, ṣebí mi àti ẹni lára ni náà.
Mo lára.
Ẹ fún mi nọ́mbà ẹ̀ jọ.
Ọlọ́run, mi lè má rántí ẹ bó ṣe rántí ẹ lánàá.
Ẹ pé nọ́mbà ẹ̀, ṣebí mi náà ló wà wájú ẹ̀.
Ó lè tẹ́ fúnra ẹ̀.
Eh? Action, ó lè change. Ah, ah. Eh, kí ló ṣe? Ah, no, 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 má wà o. Kí ló fà ṣe? Ó ti kọ̀ pé married woman ni mí ni, ilé ọkọ ni mo wà. Èyí tó ṣe fún mi ní school, àbó ti gbàgbé tó lock me up. Ìfowó marathon wèrè tó lọ ṣe tó jẹ́ kí miss last paper mi. Ó ti gbàgbé. No, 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 má wà, má wà, má wà, má wà. Mi ò fẹ́. You know what? Tó bá ti di later, mo máa pè ẹ́. A máa lè plan on how to hook up. Ìyẹn ńkọ́? Okay, okay. A máa lè plan on how to hook up. Wèrè, ó lè change. Dárí wú ẹ̀ tàbí rí a máa sọ ètò kù. Mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. All right. Mo wò ó, ọkọ mi tí mo kàn tó. All right, all right. Later. Wèrè. Bóyá lè change.
17, 18, 19, bèbí rèé o, bèbí rèé o. Kàmọ́ pọ̀rọ̀ ọ̀gá mi gbádùn. Ìyàwó ọ̀gá láàpára rẹ̀, sọ́ni ẹ̀ láàpá. Ẹ̀wí rẹ̀ síbi sí gbòmí wọlé àdìgẹ́ ọlọ́run mọ̀ wọn ní kọ́ mi bá sọ̀rọ̀ kọ́ mi ṣe ṣùkùṣùkùṣùkùṣùkùṣùkù. Ó bá jẹ́ ayé mi náà sún ọ níbẹ̀. Irú ayé kí mo wá àkójá yìí gidi ni. Yẹ gíráàpù ro madam nínú bí kan ti bí ṣe 17, 18, 19 bọ̀bọ̀ ni. Òkè bẹ̀ sí ọ̀hún. Òkè bẹ̀ sí madam fa. Ọ̀rẹ́ ọ̀gá mi gbádùn. Ayé ni irúmọ rẹ̀ ní àjẹkù.
Action, kí ló ṣẹlẹ̀? Ah, Adé ń gbé gbogbo kíní ìjókòó ṣe nǹkan kan, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Mo kàn ń gbé kíní ìjó ni látẹ̀ nǹkan kó dídé, ó gbé kàn dẹnu lẹ̀ ni.
Lára, kò yé mi gan-an.
Ní sùúrù.
Ṣé kìí ṣe pé ó láwọn eré táwọn girlfriend ẹ máa ṣe fún ẹ tí mi ò ṣe, àbó níbi tó yẹ kí n fọwọ́ kàn tí mi ò tí fọwọ́ kàn?
Sí nǹkan tó ti ṣe, ó ti ṣe ju wọn gan lọ. Wọ́n sọ mo like wọ́n gan ju wọn lọ.
Ẹ kí wá ló dé, kí ló dé tó ṣe báyìí? This is not you.
Kò yé mi náà o, kò yé mi náà.
Kí ló dé? Àbí kí n tún ṣé kí n tún tún ṣe? Yóò máa dìde.
Mo ṣẹlẹ̀ ń bọ̀.
Action tí mo mọ̀ kọ́ leléyìí o, kí ló dé?
Kí ni ìgbéra máa disappoint mi?
Action! Action now!
Mo bọ̀.
Ah, oh, irú kí leléyìí báyìí? Eh? This is not you o. Eh? Ah, o kàn jí mi lẹ̀ o, ó ṣe yamayama. Ìwọ dáná. Ah, máa bọ̀jọ̀ àfà aṣọ tí.
Lára, kò gbéra náà.
Kò gbéra. Action, kí ló ń ṣẹlẹ̀ wọ́kọ́ leléyìí?
Ohun tí mi rò bó dà pé anxiety ni.
Anxiety wèrè wo? Ìmúkùmù òṣì tó mú kiri náà nìyẹn tó fi dá gbogbo ẹ̀ lẹ̀. Ẹ o ti jí mi lẹ̀ ń sìn.
Pé kó ti pẹ́ ta sí ra, bóyá ìdùnnú pé à mo rí ìyàwó mi àtijọ́ látọjọ́ yẹn, bóyá yẹn ló fà á. Ó mọ̀ tá a máa ṣe ni pé ẹ a máa refix má ṣe wà ní. Ṣùgbọ́n when next time a máa fi meet yẹn, mo fi Ọlọ́run bàbúrà èmi ló wá ti mú wèrè pọ̀, òtún gbá dáná nǹkan kan iye mọ̀jẹ̀ kan bá ti dá ogbó ẹ̀ pọ̀. Mo mọ̀ mí náà, I'm not like this.
Ndí èní wá ń kọ́ next time òṣìwò èní nǹkan báyìí.
I don't know, I don't know, I don't know, I don't know.
Ah, action, nǹkan ti ṣe ẹ o, nǹkan ti ṣe ẹ o, ò rí báyìí náà, ò rí báyìí náà, kọ̀ọ̀kan lọ́ba dé ní jẹ́ ní ṣá. Ah, ẹgbẹ́jọ́ gbogbo ẹ̀ náà dẹnu lẹ̀.
Ariwo ní ẹlòdì sí gbogbo àwọn tó wà náà tẹ máa jáde reaction lórí burúkú, action òṣìwò ni ẹ. Bá ṣe ń gbẹjọ́ ìyẹn tiẹ̀ ṣì ń gbérí díẹ̀, ó ń wálẹ̀, ó ń gbérí, ó ń wálẹ̀, ó ń ṣe bí ẹni pé ó fẹ́ ṣe tèmi tiẹ̀ mú ná lọ finally ní àárín nǹkan kan. Ó wá ń pè mí, tó bá tún pè mí, máa pariwo gbogbo àwọn tó wà lóòótọ́ náà máa mọ̀ pé ó dá pé.
Rárá, báwo ló ń ṣe ṣó ẹ̀ṣẹ̀ mọ mí ni?
Ah, ìgbà tí mo mọ̀ yẹn, no network failure ni ẹ. Kò sí ní bó pè é lẹ́ẹ̀mẹ́wàá wà dìde lẹ́ẹ̀mẹ́ 20 ni bọ́n ń sìn nǹkan gbogbo network ẹ ò tiẹ̀ bíp o, kó mú tí kó mú yí wá eléyìí paná finally ni network ẹ fail finally ni, signal ẹ ò wá rárá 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 rárá. Wọ́n wá ń pè action, action òṣì, action rádaràda. Tó bá tún padà pé fóònù mi, tó bá padà pé fóònù mi, tó wọ́n pé mi ò wojú ẹ̀ rí, máa wojú ẹ̀ for the first time. Action òṣì, action tí ò rí network.
Àìrójúmáyà lọ́dọ̀ mi kò yé ní mọ́ o. Ajá tó ń rí ni tó ń yọ̀ tóun tó rí ni ń gbó.
Dáhùn láyé mi. Kí ló ṣẹlẹ̀ sí mi? Èmi action. Ìwà bẹ́ẹ̀ ló ń bẹ wá dọ̀lẹ́ báyìí.
Bẹ́ẹ̀ rí yàn ẹ bẹ̀rù. Inú ẹ̀dá jìn, ejò ń gbénú ayé o.
Daddy mi, ṣe kò yé mi mọ́ o.
Tó ń sáké.
Kò sí nǹkan tọ́mọ yìí ó ṣe fún mi o. Ó gbẹnu sí i, ó sá sá sá, bá mi ṣe oríṣiríṣi eré. Ara mi ò dìde o. Kò dìde rárá rárá. Ìgbà iṣẹ́ tí ẹ rí, ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ lálákọ̀ọ́kọ́, mi ò kọ́kọ́ ríro. Mo kọ́ rò pé bóyá àbí anxiety, pé torí pé mo ti rí ti pẹ́ nǹkan kan ni. Àtúwá refix má ṣe wà.
Kí ni ń jẹ́ báwọn?
Ìgbà tí kò gbére lọ́jọ́ yẹn, àtúwá mọ́jọ́ mi. Ìyẹn ló wá bà mí lẹ́rù jù. Ọjọ́ mi ìta tún náà nǹkan kan náà ni.
Kò tún ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó bọ́ ṣeré?
Gbogbo ẹ̀ ó gbẹnu sí, ó ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó gborí sí ọ lábẹ́?
Gbogbo ẹ̀ ló ṣe.
Ó mú ahọ́n rẹ̀, ó fi rìn ọ́ létí?
Gbogbo ẹ̀ pátápátá.
Ara rẹ̀ ò sì dìde?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà, jẹ́ kí n fún ọ nímọ̀ràn kan, Jídé, ká tó mọ ohun tá a ṣe. Sórí n ó pé kó o dàbí ọgbọ́n nínú àwọn ọmọ obìnrin tẹ́ ẹ tún ti jọ mọ́ra yín, tẹ́ ẹ ti ń sún mọ́ra yín tẹ́lẹ̀. Wá àyè fún kan nínú wọn láàrin ọ̀sẹ̀ yìí kẹ́ ẹ tún sún mọ́ra yín, kó o wo bí ó ti ṣẹlẹ̀.
Daddy mi, ẹ̀yin lẹ́dún sọ̀rọ̀ báyìí. Kí n tó wá bí láàárọ̀ yìí, èmi àti kan nínú wọn a ti ṣe nǹkan.
Ọtí dáàbò ó wá ṣiṣẹ́?
Ah, ó ṣiṣẹ́ dáadáa.
Pẹ̀lú obìnrin míì?
Bẹ́ẹ̀ ni, àmọ́ tí n bá ti wà pẹ̀lú Lára yìí nìkan ni.
Eléwèlè, mo jẹ́rìí rẹ̀. Ojú ò ríná aṣọ kó mọ́ pa á. Ẹ kárí ẹ̀yin bàbá mi, ẹ̀yin rúmọlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Òrí èèyàn tó bá pé ara ajọ́ òun ò gbọ́n, ó bú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ mọ́.
Ara ohun tí àwọn baba ńlá baba wa fi mọ́ ń dáàbò bò wá nù. Ara iṣẹ́ tí mo ṣe sí ọ lára lórí òun. Nígbà ń bá pé ògbórí wá, ṣó o rántí gbẹ́rẹ́ tí mo ń sín sí ọ látàrí lọ́dọọdún? Àtàtẹ́lẹsẹ̀, iṣẹ́ tí ń bẹ fún nù. Ká mọ́ bọ̀ sọ́wọ́ lọ́wọ́, ká mọ́ lùgbàdì ayé, ká mọ́ ṣẹ̀rú obìnrin, èèyàn tí gbẹ́rẹ́ ń wà fún nù. Nítorí pé ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀, ẹnìkan ò mẹ́ni tínú ń bí. Iṣẹ́ tí gbẹ́rẹ́ ń ṣe nù. Nítorí pé jọ ń pé iṣẹ́ ẹbí kan ń bẹ lára ọmọbìnrin tí bí òun, òun ni ò ṣe ṣiṣẹ́ lára rẹ̀, lára rẹ̀ ò ṣe le.
Daddy mi, so Lára fẹ́ pa mí ni?
Wọn ò pé ó fẹ́ pa ọ́ o, nítorí pé ọ̀nà méjì lọ̀rọ̀ ọ̀hún pín sí. Lóòótọ́ o, àmẹ́ni tá à ń ṣẹ̀ tí kì í dáríjì ni. Ó ṣeé ṣe kó o ti ṣẹ̀ lẹ́ṣẹ̀ kan, kó wá rò pé òun ò gbàbẹ̀ òun mú ọ. Àmọ́ èyí tèmi ti ṣe sí ọ lára, ẹlẹ́dàá ìyá àti bàbá rẹ kò jẹ́ kádùrà rẹ̀ ó gbà ń bẹ̀ o. Ó wá rí dàkejì ẹ̀wẹ̀, ó ṣeé ṣe kán fẹ́ fi ṣe aburú fún ọmọbìnrin ọ̀hún pàápàá, wípé ọkùnrin kọkùnrin tó bá ti súnmọ́ ni kó mọ́ lùgbàdì ayé. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn igba irúnmọlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ò jẹ́ kí wọ́n kó sí kànga rẹ̀. Wọ́n fẹ́ lè fi ṣìkà fún, àbí kójú òun pàápàá làwọn ẹni ibi fẹ́ pa. Àmọ́ nígbà tí n bá wọlé, wọn ó béèrè lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ nítorí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́, yóò ṣàlàyé kí ni tọ́mọ mi ṣe fún gangan, kí ni tó fẹ́ gbà, yóò wí fún mi. Kájẹ rẹ̀ mọ́ gbóná, kó mọ́ gbóná láti ń lọ sóde ọ̀run, àájọ jókòó, àájọ ṣàlàyé fúnra wa ni. Yóò mọ̀ pé wọ́n ní bàbá, inú mi dùn tó o mọ̀ sọ fáwọn ẹlẹgbẹ́ rẹ pé iṣẹ́ báyìí ni bàbá rẹ ń ṣe. Ara yìí tó kú ọ̀yọ́ nù. Ẹ mọ̀ ń bọ̀.
Okay, sir.
Ó gbé gbàgbọ́ tì í, ó tún lọ bá bọ̀rìṣà.
Àìlójútùú má ṣe wọ̀rọ̀ mi. Níláyé dáná ẹ̀rí fún mi. Ayé tí wá tó kò yé ni mọ́ o.
Ọ̀kárí. Lára àbí kí ló po ọkọ ọmọbìnrin wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà, mo ti béèrè lọ́wọ́ àwọn rúmọlẹ̀, kì í ṣèwọ ló fẹ́ pa. Òun náà ṣe àwọn àgbà kan ni wọ́n fẹ́ fi dá sẹ̀ríà fún. Wọ́n wàá gbọ́ ọ níyànjú bó o bá lè mọ ọmọbìnrin ọ̀hún débi, àtàtò ìyọ́dún á ṣàlàyé fúnra wa.
Ẹ ò daddy mi, kò sí èdè òkè mi àti ẹ̀ mọ́.
Á mọ̀ wí báwọn mọ́, mọ̀ wí bẹ́ẹ̀. Nígbà tó o béèrè ọ̀rọ̀, wọn ò mọ́mọ́ òun. Ìwọ ló pé ìwọ rẹ̀ ti ń bẹ tipẹ́ nígbà tẹ́ ti jọ ń bẹ ńléèwé. O sì jó yé mi pé o fẹ́ràn rẹ̀, pé kì í bá ṣe ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ bó bá ṣe pé lóòótọ́ ló fẹ́ràn rẹ̀, ẹ jẹ́ kí ìwọ náà gba ẹ̀mí rẹ̀ lá, kó tara rẹ̀ rójú Olódùmarè. Olódùmarè ó lè tipa bẹ̀ ń kó dárí ẹ̀ṣẹ̀ jùwọ́ náà bá a ti ṣe nù. Yóò wù mí kó o mú wá bí. Ọ̀rọ̀ sì kù lẹ́yìn, ṣùgbọ́n ní tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
Ẹ bọ̀ daddy mi, ṣé kò ní affect èmi ṣá?
Nígbà ò ṣe pọ́ mọ́ mi nìwọ, kò síbi tí ó ti bá ọ wí rárá o. Ewu tí ń bẹ lọ́nà ìwọ ti fò dá. Ikú ti rẹ́ kété lórí rẹ̀. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ wí fún ọ ni kò mú débi. Nígbà ó bá débi, á wá ṣàlàyé ìdí tí kì í ṣe pé gbogbo ọ̀pẹ gbogbo ọ̀pẹ kọ́ ló ní gbàngàn tá a mọ̀ ń wí fún yín òun nù sí o.
Irú kí lélẹ́yìn nítorí Ọlọ́run? Ṣé kí bolo mú wá sí ṣoṣo anything fún mi ni? O kò dédé pé mi wá sí mọ́tò gbá mọ́tò gbogbo ẹ̀ sílẹ̀. Kí ló dé? O fẹ́ fi mí ṣoògùn owó ni?
Lára fara ẹ balẹ̀, kí ló ṣe ẹ̀ náà? Ṣé o mọ daddy mi pé wọ́n máa pa ọ́ dàgbà tó?
Irọ́ irọ́, ọ̀ṣọ́ mọ̀ pé daddy tèmi ni wọ́n. Ó yẹ kí n mọ̀ pé wọ́n máa pa wọ́n dà. Ìmọ̀ mọ̀kọ́ tí wà sí daddy gẹ̀gẹ̀ sọ̀dà mọ̀ mọ̀kọ́ tó wá gbé mi ṣe
Lónà wọn má bínú gba ló dé báyìí tó trust mi mọ́, kí ló ṣe ẹ́?
Wọ́n ti lẹ́ni téèyàn bá ti rí fọ́dún 5, èèyàn mọ̀kọ́ tó lè ṣe òun èèyàn mọ̀gbà tó ìwà tó lè yọ. Mo wọ ọ̀kọ́ tó kó sílẹ̀ náà.
Tó ò ní ìkọ́ báyìí ló bẹ̀rẹ̀.
Mi ò rí, mi ò rí, mi ò rí, mi ò rí.
Kí ló dé?
Daddy mi káwọ́.
Pariwo rẹ mọ́. Kí ni ń ṣe ọ́? Kí ni tó ń gbé tó ń gbé? Kí ni tí ń dààmú rẹ? Àbí kì í ṣe ọmọ tó pè ní Lára kọ́ ni?
Òun ni.
Ti sọ orúkọ mi fún wọn.
Ọ ń torí àjà ọjẹ́, ó tún pé ta ní ìjà lẹ́ńkùlé òun. Afẹ́gbòrò mọ́dìyẹ rẹ lọ́wọ́ kú, ó tún pé wọn ò jẹ́ kó o lọ sáàkìtàn lọ́jẹ̀. Ìwọ àbálàrú rẹ wo bí ibi tó dé yìí kì í ṣe léèrè àpè ọ wá kó o wá dẹ̀wẹ́kẹ̀. Kí ni ṣe tó ń bọ́ ọmọ mi takàngbọ̀n? Ìwọ fẹ́ mọ́ ọ lọ, ṣé wọ́n mú ọ wá ṣògùn owó níbí ni? Wò mí, àwa gan ò ráyè nínú àsìkò tí yóò sí. Mo ṣe ní kán mú ọ wá. Mo fẹ́ béèrè ọkọ tó o fẹ́ sílé, tó fẹ́ ọ sílé, irú ìfẹ́ wo lẹ ní síra yín?
Ẹ̀ẹ́, mo ti mọ̀, mo máa ń ìdúró àwọn kan báyìí. Ah, ìjọ ọ̀nà mọ́lẹ̀mọ́lẹ̀. Kí ló kọ́kọ́ mi pẹ̀lú gbogbo nǹkan tó wọ́n fi ṣe mí sí i? Mo mọ́ mi bí ni.
Kí ló ṣe ẹ? Daddy mi ló ń bá sọ̀rọ̀ náà, kí ni problem ẹ̀ náà?
Ọ̀nà dárúkọ ọkọ mi, kí ló kọ́kọ́ mi?
Ẹ filẹ̀ o, filẹ̀ o, wò mí wò, wò mí wò, ilé eré kọ́ ló wà yìí. Bó o bá tètè dá mi lóhùn tí mò ń bí ọ, kélé ó gbé ọ. Mo pé irú ìfẹ́ wo nìwọ ọkọ rẹ ní síra yín?
Ẹ wo, èmi àtọkọ mi láìka ara wa, ó nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ nífẹ̀ẹ́, kò kàn yín. Ah.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni. Ó fẹ́ràn ọkọ rẹ, ọkọ rẹ fẹ́ràn rẹ. Ó dáa, nígbà tí ń bá eré ìfẹ́ yín bọ̀, ṣó o ti lóyún fọ́kọ rẹ rí?
Mo lóyún.
Nígbà ó lóyún, kí ló ṣẹlẹ̀ sóyún tó o ní fún un?
Ìgbà tí oyún yẹn wọ bí 7 months, kò wọ bedroom ọjọ́ kan ni. Ìgbà tí màá fi jáde, inú dẹ̀ run mí. Bínú ṣe ń run mí, kò dẹ̀ sẹ́lòmíì nínú ilé tó lè assist mi. Ọkọ mi nìkan ló wà nínú ilé. So ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní rẹ́jẹ̀ṣà, ọkọ mi ló bá mi nu ẹ̀jẹ̀ yẹn kó tó di pé ó gbé mi lọ sí hospital.
Baby, hello. Let's go, let's go to the hospital. What's that? Oh yeah, now. Let's go to the hospital.
Carry me, carry me, carry me.
Okay.
Ah! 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 I'm having pain.
Sorry, sorry. Let's go to the hospital. Let me go and get it.
Benzo!
Yeah, let's go. Let's go.
What?
What's it? Philip, what?
What is this? Oh! Oh!
What's that?
What is this? What is this? What is this?
What?
Hospital!
Let's go. Let me quickly bring this.
Hospital!
We'll go now.
No! Stop, stop, let's go!
Let's go to this.
Gbàtà dé láti hospital, wọ́n ní pé oyún yẹn ti bàjẹ́.
Oyún ọ̀hún wá wálẹ̀ láti gbọ̀ ọ̀hún, ìjọ olóyún mi àbò ti bímọ.
A ṣe ń wojú Ọlọ́run.
Àánú abiyamọ ló ṣe mí ni mo fi ní kí wọ́n pè ọ́ wá bí. Ṣé wo mọ̀ pọ́kọ rẹ ní í ṣe ọ́? Wọ́n ti lù ọ́.
Bíi ti báwo?
Wọ́n ti fi ọ́ ṣáájú o. Bẹ́ẹ̀ ni mo wí. Èmi mo sọ bẹ́ẹ̀. Èmi àpátápàrà ọkùnrin ogun. Èmi mo wí bẹ́ẹ̀. Èmi à ń làkàlù, à ń lùkàlà, èmi pápá wàrà àtúkámọ́ṣètò. Sórí tí mo bá wí fún ọ nínú ilé tó wà yìí, kó o lọ sí gbogbo ọ̀dọ̀ oníṣègùn àgbáláyé, bẹ́ẹ̀ ló bá. Bó o bá tún wá kúrò tó o gbọ́dọ̀ àrọ̀ní lọ lóde ọ̀run, ohun tẹ̀wé ayé bá wí lẹ́gbàá ọ̀run gbà. Ohun tí mo bá wí ń bí làrọ̀ ni ó sọ fún ọ látòde ọ̀run.
Mo mọ̀ pé máa rí nǹkan sọ. Ẹ fowó ẹni tán bá lò tó fi ṣògùn owó,
Tó máa ń rìn kiri ni. Kì í ṣe inú kọ́bọ̀dù máa gbé ẹni tó bá fi ṣògùn owó sí. Àbí ó fi mí ṣògùn owó, mo dẹ̀ ṣe ń rìn kiri.
Ó dáa, ẹni tọkọ bá lò inú kọ́bọ́ọ̀dù náà ń gbé. O ti fojú rí kan rí fúnra rẹ̀.
Wọ́n máa ń sọ àdèmáwò ònú fíìmù.
Ẹ wò ní ṣe fíìmù dẹ̀ là ń ṣe ń bí àbí? Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé.
Ó dáa, n ó ṣàlàyé fún ọ báyìí. Ṣó o rí ẹ̀jẹ̀ tó bọ́ lára rẹ̀ ń jọ́sí tó o pé ọkọ rẹ̀ faṣọ nù, òun ló fi lù ọ́. Fún àpẹẹrẹ, gbogbo ọkùnrin tí ń gun orí ìwọ láti ìgbà ọ̀hún tí wọ́n ń bọ́ lájọṣepọ̀, ibo ni wọ́n wà? Bó o bá lè rántí ẹyọ kan àbí méjì, ibo wọ́n wà lónìí? Irú ipò wo ni wọ́n wà? Irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Wọ́n ti kú o. Ah, Jídé.
Èmi ò tí kú o, Jídé èmi rè, èmi rè.
Ó ṣe Jídé tiẹ̀, ó ṣe Jídé tiẹ̀. Fọlárìn.
Ó di méjì.
Yẹmí, ilé wa gbogbo ni Yẹmí kú sí. Kẹ́nikẹ́ni! Ah, ojú ẹ̀ rèé, báwo ni Táíwò kó súnmọ́ bíi surprise visit lélẹ́yìí o. Darling, meet my husband. Ọ̀rẹ́bà Arólò, darling, childhood friend mi ni o. Mi ò mọ bí mo ṣe rí bí sìn. Bí 3 days ago ni mo bump into him. Mo dẹ̀ sọ fún pé ilé mi wà somewhere. Báwo ló ṣe locate bí?
Actually no, èmi àti Táíwò ló ẹ̀ka wa, but òun lọ síbi kan tó wà very important.
Ẹ darling, sórí àwọn guys nígbà táwọn school tí bá ti lè lajú báyìí every year níjọ́ birthday mi, àwọn ni mo máa ń kọ́kọ́ rí. Gift wọn ni mo máa ń kọ́kọ́ gbà k'anybody tó wish me happy birthday. So o sì rántí. Ah darling, ṣé rí Táíwò ẹ̀? Táíwò ẹ̀yin obìnrin ni o, ìyẹn stubborn bí, ó stubborn bí, ó stubborn bí.
Títọ́lẹ̀ ló tọ́ ní pé kí n gbé gift wá. Aside from the gift, so a fẹ́ host surprise party fún ẹ lálẹ́ yìí.
Really?
Ìyẹn tí àwọn dáàdì bá lè allow.
Ah, ọkọ mi òun náà láláṣẹ mi, nǹkan tó bá ti sọ ni. Darling, ṣé kí n lọ àbí okay, a máa jọ lọ?
No, you guys can go and enjoy yourselves.
You mean I should go? Party yẹn ṣé day ni àbí all night?
All night ni.
All night.
Oh, yeah.
Ah, ó tiẹ̀ dá darling, tó bá jọ all night ni, èmi àti ìjọ máa lọ nìyẹn àbí báwo? Àbí kí n má lọ?
No, it's okay. You can go and enjoy with your friends.
I can go all night.
Yeah, it's okay.
Till the next morning.
Just be careful.
Ah, I will ọkọ mi o.
Yeah.
I told you. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? A fẹ́ jáde ló fi dé nsìn. As soon as we are back, mo máa pè é, a máa lè hook up níbi tí ẹ plan party yín sí. Thank you so much. Thank you, thank you. Ah, kí n gbé gift yẹn fún mi. Darling, ah, wọ́n fún mi ní nǹkan tó pọ̀. Thank you. Ah, bá mi kí Táíwò, I will see you guys later, eh? Ìjẹ̀ṣà, bá mi fún mi, kí ló ṣe é kẹ́ni? Kí ló ṣe é? Ní sùúrù, ní sùúrù. Omi, darling, kí, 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 Yẹmi, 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 ah, darling, kò mí mọ̀, Yẹmi, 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 darling, ẹ má fi pé kò mí mọ́, kò dáhùn, Yẹmi, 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 báwo? Sẹ́kọ̀ndì ẹni ẹnìyẹn kan tẹ̀lé pé tó máa dáhùn nìyẹn, bá mi pè.
Yẹmi,
Yẹmi, Yẹmi, Yẹmi, Yẹmi.
Ó di mẹ́ta.
Jubril.
Ẹ wo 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 wo, ti tó.
Ah, Lára, ó ti lọ fàgọ́ o.
Wọ̀bí, ṣòro oògùn tọkọ ṣe fún ọ? Akọ aláǹgbá kì í lẹ́rùn méjì. Ọkùnrin tó bá ti gorí rẹ̀, wọn ò lè lu ọdún kan sí mọ́ láyé tí wọn ò fi jẹ́ pé.
Àti mo ti dáràn, wọ́n ti tó 10, wọ́n ti ọkùnrin tó ti kú ti tó 10.
Bọ́kùnrin bá ṣe ń gorí rẹ̀ lówó ọkọ rẹ̀ ń pọ̀ sí.
Bàbá, mo ti dáràn, mo ti dáràn, mo ti dáràn, bàbá, bàbá, mo ti dáràn.
Gbogbo ọkùnrin tó bá dé gorí rẹ̀, ó pẹ́ jù ọdún kan ni wọ́n lò láyé. Ó wá rí ìwọ alára fúnra ara rẹ̀ nígbà tó o ti ń bọ́kọ rẹ̀ bọ̀, ó dọdún kẹlò tẹ́ ti ń tẹ̀léra yín?
Bàbá, ọdún 4.
Ọdún 4.
Bẹ́ẹ̀ni.
Ó kọ ọdún 3 sí fún ọ láyé. Nítorí pé ọdún 7 ni wọ́n kọ ipò olò.
Ẹ má jẹ́ kí ẹ ṣẹlẹ̀ bá.
Ẹ bẹ̀ wọ́n fún kíni sí dúró ọdún náà farabalẹ̀. Wọ́n ló ti lọ́dún, ó kọ ọdún 3 tó máa lọ àbí. Wọn náà ti gbádùn tó wò ó ṣe wíìlì kó máa lọ.
Àti bàbá, ọmọ kékeré ni mí, ọdún 3 ti kéré jù, ọmọ kékeré ni mí.
Mo ti dáràn bàbá, mo ti dáràn, mo ti dáràn.
Ó ọmọ mi kò tiẹ̀ ní kú.
Àmì mi ní kú o, àmì mi ní kú.
Orí rẹ̀ ti gbé níjà, ó ti rìn, ó ti káwóre.
Olúwa ṣé o.
Ó ti jẹ̀gbín jẹ̀kara wọn, ó ti rópin ọbẹ̀, ó ti rìnà débi tó ò ti ní kú mọ́ ní rèwerèwe.
Olúwa ṣé.
Àmọ́ o, lórí ohun kan ni iṣẹ́ ńlá kan là á ṣe fún ọ. Gbogbo ohun tí n bá kà á lẹ̀ léèwọ̀, ṣó lè ṣe?
Ah, mo ti ṣe, mo ti ṣe gbogbo ẹ̀.
Bí n bá ṣiṣẹ́ yìí fún ọ, ọkùnrin mi ò ní gorí rẹ mọ́ o, ṣó lè ṣe?
Bàbá, máa ṣe.
Wò bí bàbá wa ṣiṣẹ́ ọ̀hún fún ọ, ọ̀nà tó gbà tọkọ rẹ ò fi ní fura sí ọ wípé o ti jágbọ́n rẹ̀, ṣó lè ṣe?
Gbogbo tẹ bá ti ní kí n ṣe ni màá ṣe.
Gbogbo ohun tó ń bá ń ṣe nílé tẹ́lẹ̀ náà ló mọ̀ ṣe.
Kẹ̀dẹ̀ máa wo olórí burúkú ẹ gẹ́gẹ́ mi ni mo ṣiṣẹ́ aṣẹ́wó mi tó wá gbé mi tó lòun fẹ́ fi mí ṣe ìyàwó mi ò sọ fún pé mo fẹ́ wá rí o.
Gbogbo ẹnu rẹ dẹ́kẹ́ iṣẹ́ aṣẹ́wó àbí ńlá kinní mọ́ lórí kórìí rẹ̀ ó túká níbí ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé èyí tí ìwọ ń wíhun ó ṣe é mú yangàn ni? O lè bímọ kó o gbàdúrà pé iṣẹ́ burúkú tó náà ń ṣeun ló fi lọ́mọ lọ́wọ́. Ìdí ìrìnkúrìn náà kọ́ ló ti pàdé ìfẹ́kùfẹ́. Ìdí aṣẹ́wó, olórí ibú ara ẹ̀, òpònú, nígbà ó wá lọ́kọ ńlé, ó tún ńlá lè níta. Èwo ò mọ̀ pé ká jẹun tán ká fọ́kòkò díẹ̀ sọnù, kí ló fẹ́ fi sèmí? Kò bójú mu kọkùnrin láya ńlé kó tún lálè lóde, kò dáa. Káya náà kọ́ ńlé kó tún lálè lóde, kò sunwọ̀n. Àbí kí ni tó sunwọ̀n nínú ìpè ká mọ́ kọkùnrin mẹ́ta, mẹ́rin, márùn kó mọ́ tó wa, ṣe ohun tó dáa ni? Kí ni tó dáa nínú kọkùnrin ó wà kó jẹ́ pé gbogbo obìnrin ayé gbogbo rẹ̀ ní ó mọ̀ ṣe? Gbogbo ọ̀pẹ̀ kọ́ ló nígbà ń gùn. Ṣe ohun tó dáa ni? Kì í ṣe ohun tó dáa. Eléyìí ó kọ́wọ́ náà lọ́gbọ́n àti irú èèyàn bíi tiẹ̀, bó ti kọ́ abo náà ló kọ́ akọ. Ẹ mọ̀ pé ìrìnkúrìn ò dáa, kò dáa kojú wa ọmọ débi kan. Àmọ́ bá a bá ti wá ṣèyí fún ọ, ó gbìyànjú, ọkọ rẹ ó takú, kò ní fẹ́ súnmọ́ o. Àmọ́ nínú kó súnmọ́, ibẹ̀ lèrè ń bẹ fún wọ. Bó bá ti lè súnmọ́, yóò fẹnu ara rẹ̀ kà. Nítorí wọ́n ní fúnra ara oníkọ́ ní fẹnu ara rẹ̀ pé kú, fúnra ara alárùn ní fún ara rẹ̀ parun, fúnra ara ọnu ọ̀kẹ́rẹ́ ní fẹnu rẹ̀ pọ̀dẹ nígbó. Ọkọ rẹ̀ ni ó ṣàlàyé ohun tó ṣe, gbogbo ìwà tó wù ni ó wà kàṣàyé. Bó bá ti kà, àbùṣe bá bùṣe.
Èmi bá free.
Ṣé ó lè ṣe gbogbo rẹ̀?
Mo ti ṣe tán bàbá.
Àbó ò ní lè ṣe?
Ah, pátápátá ni màá ṣe.
Ṣe ọ.
Bàbá, ẹ ṣe, máa ṣe, mo dúpẹ́, ẹ ṣe.
Jókòó.
Ẹ ṣe, mo dúpẹ́.
Wọ́n fi tìyẹ́ kó bọ́mọ mi o. O ò tiẹ̀ lè kó bá.
Action.
Lè kó bá.
Gbàṣọrò là ń mọ̀ rẹ o.
Ènìyàn ní sáré, Ọlọ́run ò rébi kan. Ènìyàn ní wọ́n ọlá o, ọlá wà nílé wa. Ọlọ́run ló mọ̀ bó ṣe ń pín. Ohun ọwọ́ mi ò tó mí ní fi gọ̀ǹgọ̀ wọ́. Ènìyàn wọn mo ráyè mú sá o. Ènìyàn wọn bẹ́ẹ̀ rí yàn ẹ bẹ̀rù. Inú ẹ̀dá jìn, ejò ń gbénú ayé o. Ṣìbí ń bẹ nínú ẹ̀dá o tó ń sákìn. Ojú la rí inú ẹ̀dá jìn.
Ẹgbẹ́ ọmọlẹ́bù, ibo lẹ lọ? Àná ẹ̀yin mo tẹ̀sí sọ fún yín pé kẹ́yìn kúrò nílẹ̀ sọ fún mi.
Kò yé ní mọ́ o.
Ṣé bí ibi tó ní mo wà? Ó yẹ máa padà lọ, máa padà lọ, máa padà bọ̀. Ẹ́ very important meeting again. Ah ah, kò dáa bí ó ṣe ń ṣe fún mi yìí, kò dáa, kò dáa. How long ló máa wá tèkí ń sìn? Ah, ẹ má ṣe yẹn, má ṣe yẹn, ẹ ṣe máa sọ pé èmi délé ni, ẹ ṣe ní délé ni. Ah, mo dáràn, mo dáràn. Ọ̀la. Ah, kò dáa o, kò dáa o, kò tẹ̀ ṣe yóò dáa o, kò dáa o. Ẹ̀ẹ́. Ṣé kó máa tíkẹ́ẹ̀tì?
Bàbá, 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 bàbá. Hello, sir.
Hello, tánu o?
Ọmọlára ni, sir.
Ọmọlára.
Ẹ ọ̀rẹ́ Action tí Action mú wá sọ́dọ̀ yín.
Bó o ní gbogbo nǹkan? Bó o wà ní nísìn?
Ẹ bàbá, ẹ wò ó, bí ẹ ṣe ní kí n lo kinní yẹn, mo ti lò ó àti gbogbo kinní yẹn, mo ti ṣe everything, but kí n tó ṣe tán tí màá fi jáde síta báyìí, mo rí i pé ọkọ mi ti drive out. Ẹ kò dẹ̀ sọ fún mi, ó dẹ̀ sọ nísìnyí pé òun ò wálé mọ́lé ni. Mo dẹ̀ ti lo nǹkan tẹ́ ní kí n lò, ṣé kò lè affect mi báyìí?
Ẹ kò sí láburú, fọkàn rẹ balẹ̀.
Ẹ èmi tún wò pé ṣé kìí ṣe pé ó ti ń fura, kò kí ń lọ bẹ́ẹ̀ yẹn kó wọn lóun ò wá.
Ẹ kò séwu kankan bẹ̀, àmọ́ ewu tó lè bẹ́ńbẹ̀ ni pé bó o bá gbọ́dọ̀ ọkùnrin mi lọ, mọ́ ṣe o. Ẹ wò mí, ìgbọràn sàn jẹ́bọ rírú, mọ́ sùn mọ́kùnrin mi. Dúró de ìgbàkigbà kó o gbára dúró dìgbà tí ọkọ rẹ̀ ó dé. Bó ṣe jọ́ 2 ló tó dé, bó ṣe jọ́ kẹta, ìjọ́kíjọ́ tó bá dé, ó tuntun lò ọkọ rẹ̀ ṣáà ní kó sún mọ́.
Kí n má lájọṣepọ̀ kankan pẹ̀lú ọkùnrin mi lẹ́yìn ọkọ mi, òun náà ni mo lò ó fún.
Èyí tó tún wá fẹ́ farajọ́ tí mo fẹ́ wí fún ọ, ìjọ́kíjọ́ bọ́kọ rẹ̀ bá ti súnmọ́ lẹ́yìn ìbọ̀ òun, nǹkan ó ṣe o, nǹkan ó ṣe ọkọ rẹ̀ o. Ẹ sórí gbogbo ohun kí ohun tó bá wá ṣe ẹ mọ́rò rẹ̀, fọkànbalẹ̀ gbà pé ewé ń jẹ́ ògùn jẹ́ ni. Àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ sọ́kọ rẹ̀ lèmi ò lè sọ, àfihàn mi ohun tí ó ṣẹlẹ̀ sọ́kọ rẹ̀, àmọ́ nǹkan ó ṣe.
Ok, ẹ ṣé, ẹ ṣé.
O ṣeun, kò sí láburú.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé. Ah. Honorable.
Ẹ jẹ́ ká gbé jẹ́ forí, orí lábàbọ̀ ká fò ṣalẹ̀. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀ ní. Ọlọ́run ní fún mi nìkan tí bá ní kalẹ̀ ọ̀rẹ́ wa. Àìlójútùú má ṣe wọ̀rọ̀ mi. Ẹ jẹ́ ká gbé jẹ́ forí, orí lábàbọ̀ ká fò ṣalẹ̀. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀ ní. Ọlọ́run ló ń fún mi ní tí bá ní kalẹ̀ ọ̀rẹ́ wa. Àìlójútùú má ṣe wọ̀rọ̀ mi.
Lọ́lẹ́dẹ́.
Ah, baby. Kò tí pẹ́ tí mo wọlé sí náà. Then mo tún ní láti sáré lọ síbi kan. Mo ní meeting kan tí mo láti catch about 5 minutes.
Ibo lẹ lọ? Níbo lẹ lọ?
Mi ní pẹ́ padà, but mo láti sáré jáde nísìn.
Ẹ lọ látàárọ̀, ẹ ṣẹ̀ dé, ẹ tún fẹ́ máa lọ bòmí. Ah ah. Ẹ tiẹ̀ jẹ́ kí n bá yín wá nǹkan tẹ́ máa jẹ náà.
No, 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 I'm okay. Tí n bá dé, tí n bá dé, bá mi ṣe oúnjẹ ilẹ̀.
Ẹ jẹ́ kí n bá yín ṣe cold tea.
I'm fine, honestly. For now, I'm fine.
Ẹ jẹ́ n fún yín beverage tó tutù ńgbà yẹn, ẹ má worry, ẹ jẹ́ n fún yín beverage tó tutù.
Ibi tí mo ń lọ yìí, ó yẹ kí n débẹ̀ in the next 5 minutes. So,
Ẹ give me 5 minutes, 5 minutes.
Okay, all right. So,
Ẹ bá lọ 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 sí.
all right, so I'll see you later.
I want you, you can't go yet.
Yóò ṣẹlẹ̀.
I want you.
Baby, àní ibi tí mo ń lọ 5 minutes ó yẹ kí n débẹ̀, mo ti fẹ́ late already.
Tí mo bá ti ní pé ó yá ká ṣe kínní ẹ máa kàn tán mi down ní, ṣé ẹ fẹ́ tì mí síta ni? Ẹ Mi ò lè dúró.
Ní sùúrù náà kí n dé náà. Tí máa délé ni Ti dé break máa
No, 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 mi ò lè dúró.
So kí ni?
Ẹ máa lọ bí 2-3 hours níbi tẹ́ ń lọ. Ẹ̀dẹ̀ ní pé kí n ní sùúrù kẹ́dẹ̀. Mi ò lè fi iṣẹ́ kí n bọ́ síta ni.
So kí ló fẹ́ kí n ṣe sí?
Ó yọ yọ.
Kí ló ṣe?
Ẹ tún ti waste time gbogbo ẹjọ́ tẹ̀ ń rí àti máa ṣe pápápá 5 minutes àti ṣe tán.
O fẹ́ rape mi ni àbí kí ló
Mi ò rape mi, ó yá, ó yá, ó yá.
Hey.
Ó yá, ìjókòó, ìjókòó kẹyẹ kí n bọ̀.
Okay.
Pẹ̀lẹ́. Ẹ káàbọ̀ sà.
Lẹ́ báwo ni?
Ẹ kú àtàárọ̀.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Pẹ̀lẹ́ ń gọ́.
Àwọn àánú ilé.
Okay.
Àwọn àánú ilé pẹ̀lẹ́. Yéèsì ọ̀gá. Ọ̀gá. Òòrùn ni kẹ́ ẹ bá débi ilé kẹ́ ẹ pẹ̀lẹ́. Ọ̀gá, kí ló dé? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ bóyá kẹ́ ẹ bá mú mi tútù. Wú kẹ́. Kí yìí. Mo dára ọ̀gá. Mo lọ sọ́ọ̀rù ọ̀gá. Mọ̀dámù ẹ̀yà òǹkọ́ ìyẹn ọkọ mi sàlẹ̀ mọ̀dámù ọ̀gá. Ọ̀gá mi bẹ́ẹ̀ bọ̀.
Daddy! Ẹ kí ló ṣẹlẹ̀? Ó yẹ bá mi gbé wọn, bá mi gbé wọn. Bá mi gbé wọn sẹ́. Ẹ mo dáná sẹ́sìn lọ́yọ̀ kó ti gbé wọn ní wọ́n gbé wọn, gbé wọn báyìí, wọ́n gbé wọn báyìí. Mo dáná, daddy, kí ló ṣẹlẹ̀? Ẹ mo dáná.
Darling, kí ló ṣẹlẹ̀ ẹ̀ sùn ni?
Oorun tẹ̀ kankan mí ni.
Wọn ò ṣe níkùn yìí. Ṣé mọ̀ pé stress tí doctor ń sọ pé ó fà tẹ́ fi slump ní the other time nìyẹn? Eh? And he advised that all you need now is a good rest and good sleep. Ẹ wá lóhun òkun yìí.
Well, no, okay, one need a rest actually. But you see, for me to be happy, I also need you to be happy. I want you to be the bubbling babe that you used to be. That's just the point.
Báwo nìyẹn ṣe affect nǹkan tó ń ṣe yín?
You know, mo kàn rò pé the past how many weeks now. In fact, ó ti ju oṣù kan lọ tó ti jáde nínú ilé yìí. And I know that you are a happening babe, you like fun. So we can feel pé kò take time, kò jáde, kò lọ enjoy ara ẹ̀. Honestly, in fact, lórí bí ṣe slump yẹn, ọ̀rọ̀ ẹni mò ń rò.
Ọ̀rọ̀ mi ṣe máa fa gbogbo àwọn nǹkan báyìí. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi fa anything. Ẹ wo, ibo ni mo fẹ́ lọ? I would have really loved to go out. Eh? But etí wo ló ń gbọ́? Ó ń rẹ ọkọ mi, ọkọ mi ò lè kúrò nílé. Ẹ ti gbàgbé pé wọ́n rush yín wálé ni. Mo wá sọ pé mo lọ sí club. Kí ló dùn nínú ẹlẹ́wọ̀n mi tó ní wọ́dà fẹ́ràn òun?
Oh, I'll be fine. Honestly, I'll be fine. Just today's Friday, right? Yeah. Call your friends, look for a classic club to go. Hello, enjoy, hello, fun. That's what I want for you right now.
Ẹ wo, Honorable, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ wípé mo jáde, mi ò jáde mu. Èmi ò kúrò nílé yìí o. Mi ò ní, I won't step out of this house until you are perfectly okay, physically fit.
Alẹ́ mi máa wà ókè sẹ́ ẹ̀, máa wà ókè sẹ́ ẹ̀.
When you are fine, I will go out. I'm not going out o. Mi ò lọ bí kankan. Èmi ò jáde, mi ò lọ anywhere. Mi ò lọ anywhere.
Ó yà pé o understand nǹkan tí mo ń sọ. Dẹ̀wọ́ sórí tó bá make up mind ẹ pé o fẹ́ jáde ńsìn, I'm ready to transfer ₦2 million to your account.
2 million.
That's right.
That's my baby. That's my baby. Ẹ fún mi ní few minutes. I'll be back.
That's right.
Hello, action. Ṣé o gbọ́ mi? O ò ní believe nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́. Ṣé o kọ́kọ́ mi ó insist pé òun fẹ́ kí n jáde. Ó máa fún mi 2 million. Kí n ṣáà lè jáde, kí n lọ club, kí n lọ pe àwọn ọ̀rẹ́ mi ká lọ sí happening club tí àwọn classy babes pẹ̀lú classy guys wà. ₦2 million ló fún mi. Bó ṣe desperate tó, ó ti mọ̀ pé tí mo bá fi lè jáde, nǹkan tó máa ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ as usual. Èmi ò trust mi. Mo wá lé tí n bá ti pè é tán sì máa yá wọ guest room lọ́nà. Tí n bá ti ṣáà tí mo sùn, tílẹ̀ bá ti mọ́, máa kó aṣọ mi wọ̀ padà. Máa lè sọ fún pé mo ṣe ń wọlé ni. Àà, èmi ti gbọ́n jù lọ. Nígbà tó rí mi ò burú. Mi ò lọ sẹ́niwé, ilé ni mo wà, mo kàn ní kí n sọ fún ẹ̀yin. Mi ò lè lọ náà. Alright, tó ṣe. Alright. Darling, ẹ check me out.
Yeah, you are looking sexy.
Thank you.
No problem. So, have you seen the alert?
Yes, I've seen it.
Wonderful. So you can have fun.
All right, thank you. Take care of yourself.
I will.
Hmm? And promise me you will sleep well.
Definitely.
All right, then.
To shake.
All right, bye-bye.
Bye. Have fun.
Ènìyàn wọn mo ráyè mo sá o. Ènìyàn wọn bẹ̀rẹ̀ yàn ẹ bẹ̀rù. Inú ẹ̀dá jìn, ejò ń gbénú ayé o. Ṣìbí ń bẹ nínú ẹ̀dá o tó ń sá kiri.
I know you are thinking again. Kí ni nǹkan tẹ̀ ń rò? Kí n má lè fi yín sílẹ̀ for 5 minutes tí wọ́n máa fi padà wá bá yín báyìí. Orí ìrònú ni máa bá yín. What is it you are thinking about?
Ojúmáyà lọ́dọ̀ mi kò yé ní mọ́ o.
Má worry. I'll be fine.
Ṣé lè bá mi sọ̀rọ̀ ni?
Fọkàn rẹ balẹ̀. Màá wà okay.
Nǹkan tẹ́ ẹ sọ látijọ́ iná nìyẹn.
I'll be fine.
Eh, you will be fine, you will be fine. Kí n fọkàn balẹ̀.
Kò sí problem.
Only statement tẹ́ ẹ sọ látijọ́ nìyẹn. Ẹ ń dáyà já mi. Ẹ dẹ̀ ṣàánú mi.
Kò sí wàhálà kan.
If there is anything, feel free to share it with me. Kí ló dé?
Má worry, má worry. Má trouble ara ẹ, kò sí problem.
Ah, mi ṣe ní jáyà owó bẹ́ẹ̀ ṣe rí, mi ṣe ní jáyà. Wọ́n ti pe doctor, wọ́n ti run series of tests fún yín, wọn ò rí nǹkan kan. Still you are deteriorating in health. Ẹ ṣáà mọ kókó tó ṣẹlẹ̀, ẹ dẹ̀ sọ pé kí n má jáyà.
There's something I want you to do for me.
What is it? Ẹ sọ fún mi.
Mo fẹ́ kó bá mi lọ sí Abuja.
Láti lọ ṣe kí ni?
There is one business deal mo fẹ́ kó lọ bá mi wrap up. Business yẹn ó worth about 250 million.
What? 250 million. That's huge.
So.
Oh, okay. Oh, when do you want me to go and what do I do?
Màá sọ fún ẹ n tó máa lọ bá ń bẹ̀, ibi tẹ́ ti máa pàdé, màá fún ẹ owó details yẹn. Ṣùgbọ́n.
Màá wá fi yín lẹ̀ pẹ̀lú condition yìí, màá ní mò ń travel ni. Owó ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ. Mi ò lè fi yín lẹ̀ báyìí.
Màá wà òkè torí pé mi ò lè lọ fún ara mi. So.
Abuja.
Tó bá lè take first flight láàárọ̀ ọ̀la, I'll be happy. Then tó bá dé ọ̀hún, máa send 10 million sínú account ẹ̀ so that wàá lè ṣe shopping l'Abuja, kò dẹ̀ kò ní fun, kò gbádùn ara ẹ̀.
Èmi?
L'Abuja.
Ah, that's my husband. Ẹ wo, ẹ wo, ẹ wo, thank you so much. Ẹ kàn fowó ìgbà mi jẹ́ ni, yóò lè ṣe fún mi 2 million. Ẹ kàn fowó bà mí jẹ́ ni. But the money is not what I need. No, I need it o. But gbogbo nǹkan tí mo fẹ́ is for you to be fine and be fit again. Eh?
Má worry, má worry. Very, very soon.
Very soon.
Very soon.
Very soon. Eh? The Lord is your strength. Eh, but you promised me one thing. Kí n tó lọ, mo máa pe hospital yín kí wọ́n jẹ́ kí nurse kan wà nílé tó máa lè wà pẹ̀lú yín. Because mi ò lè fi yín lẹ̀ báyìí ní condition báyìí. Eh?
Okay.
Eh?
Okay.
Ṣé máa gbà kí n ṣe yín?
Yeah.
Ó máa wà round tí màá fi lọ, tí màá fi lè padà.
No problem.
Alright, darling.
Ohun ọwọ́ mi ò tó mí ní fi gọ̀ǹgọ̀ wọ́. Ènìyàn wọn mo ráyè mo sá o. Ènìyàn wọn ẹ̀rí yàn ẹ bẹ̀rù.
Darling, I'm back.
Inú
Baby.
Kí ni wọ́n tó jáde sí yín lára yìí? Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí. Kí ló ń ṣẹlẹ̀?
Problem.
Kí ló dé tẹ́ fi rí báyìí torí ó lè ṣe wá pé dókítà? Ibi 7 days ago ni mo ṣì lọ. Kí wọ́n ló dé tí gbogbo ẹ̀ fi wá tún rí báyìí?
Mo tiẹ̀ mo pe dókítà, wọ́n gbé mi lọ sí hospital, wọ́n fún mi láwọn oògùn kan tí mo ti ń lò, wọ́n ní màá wà òkè. Ìgbà tó tún yá, àwọn àlùfáà, àwọn ìmáàmù, wọ́n wá síbi tí wọ́n wá gbàdúrà fún mi. Wọ́n àlùfáà wọ́n wá sọ pé gbogbo nǹkan tí ó ṣe mí yìí, pé spiritual attack ni. Ó ní àwọn rivals mi, àwọn competitors mi, àwọn ló ṣe mí, ṣùgbọ́n pé Ọlọ́run á dójú tì wọ́n.
Á dẹ̀ dojú yẹn tẹ̀yìn náà. Ẹ òun náà fi fẹ́ gbogbo ilé ìlú yìí. Àwọn competitors yín ló fẹ́ lù yín. Àbí ìyẹn lẹ ṣe fi style rán èmi lọ sí Àbújá kí n lè lọ ṣe nǹkan tẹ́ fẹ́ bẹ̀. Arówólò, gbogbo nǹkan tó ṣe pátápátá tí lè fi jóná ni mo ti mọ̀. Ó jẹ́ ètè jẹ́wọ́ àbùkádá sọ̀rọ̀ ẹ̀. Ó jẹ́ jẹ́wọ́ nǹkan tó ní sọ kó tó di pé ọkú kẹ́mi tó bọ́ lẹ́nu ẹ̀. Àṣírí ẹ̀ ti tú. Ìwọ gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ ní àìdá tó gbé níyàn tí wọ́n pè láìdá. Kí ni mo ṣe fún ẹ? Arówólò, kí ni mo ṣe? Kí lè ṣe mí? Sọ fún mi, kí ni nǹkan tó fi white handkerchief tó fi nu ẹ̀jẹ̀ lára mi ní alẹ́ ijọ́ tí oyún jábọ́ lára mi? Kí lẹ fi hanky yẹn ṣe? Gbogbo nǹkan tó ṣe pátá ni mo ti mọ̀, kò sí kankan tẹ̀lé àìdí fún mi mọ́. Afẹ́fẹ́ ti fi àti ní fún rẹ̀ ní ẹ̀yìn. Kí ni nǹkan tí mo ṣe fún yín? Kí lè ṣe mí? Kí ni mo ṣe fún yín?
Má bínú. Nsìn tó ti mọ nǹkan tó ṣẹlẹ̀, kò nídìí kí n tó fún nǹkan pamọ́ fún ẹ mọ́. Mọ́lára, má bínú sí i. Wo, ẹjọ́ mi kọ́, ẹjọ́ mi kọ́. Sórí ìyàwó tí mo kọ́kọ́ fẹ́, Òun ló sún mi sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Torí pé arábìnrin tí mo sọ̀rọ̀ yìí, ó fẹ́ràn owó púpọ̀ jù.
Look here, man. You are not going anywhere until tó bá fún mi ní owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Owó wo ló ń béèrè lọ́wọ́ mi gangan? Kí ló fẹ́ fi owó ṣe? What do you need money for?
Please, má bi mí ní silly question. Just give me the money.
I don't understand you, Lola. Look, bùkátà pọ̀ nílẹ̀ now. Okay. Nǹkan tó ṣe ọwọ́ tó mo wà yìí kò tẹ́ ẹ̀ ṣe mọ̀ kò sí much now anyway. Let me see. That's it.
Really?
You can now.
10,000 naira.
Uh-huh. Kì í ṣe owó.
Kí ni kí fi 10,000 naira? Arúgbó. Oh, ó ti pẹ́ tó ti lọ sọ́jà. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jà mọ́ lẹ́jọ́ mẹ́ta. Look, 10,000 naira cannot even buy me my underwear. Not to talk of aṣọ tí màá wọ̀ jáde. Arówólò, look here. You better man up. Kó wá owó gidi fún mi kí lọ ra gbogbo nǹkan tí mo need àti rà fún ara mi. Ṣé ti gbọ́? Look here, I want nothing less than 50,000 naira.
50,000 what?
Yes.
Look, Lola, be reasonable now. Mo lọ expect me kí 50,000 naira just like that. Ó dẹ̀ mọ̀ pé bùkátà pọ̀ lẹ̀. Owó school daughter wa wà mẹ́sìn. Owó oúnjẹ ńlé, maintenance ilé, and gbogbo ẹ̀ ọrùn mi gbogbo ẹ̀ wà. Please, just manage this one. Eh? Manage it there and let me be.
Oh, let you be. I will let you be. When you go out there and ask proper men how they do it, how they make money láti take care ìyàwó wọn àti gbogbo responsibility wọn. Arúgbó, look here, ìgbà tí change, man. Àwọn guys wọ́n mọ nǹkan tó máa ṣe láti rí owó. You better go out there and have something to do. Kó kó ẹ bí wọ́n ṣe ń ṣọkọ lórí aya, bọ́dọ̀ ṣe ń ṣe bàbá lórí àwọn ọmọ ẹ̀. Take your stupid money.
That's right. Eléyìí chicken jẹ yàrá. Oh, how are you? Pẹ̀lẹ́kúlé. No, it's okay. Hello, bàtà ṣé kí ló dé ẹ rí mi ni? Àbí kò yẹ kó tẹ̀ kí mi pé kí n káàbọ̀ látàrọ̀ tí mo ti jáde tí mo lọ hustle. By the way, ń bọ̀ lẹ ti rí owó tẹ̀ ń kà yìí o.
Arówólò, jọ ń torí ti Ọlọ́run. Kò sí nǹkan tó kún ẹ̀ pẹ̀lú bí tí mo ti rí owó tí mò ń kà. Look, tó bá mọ̀ pé ò nọ́rọ̀ gidi kankan lẹ́nu láti sọ, á better fún ẹ kó wọnú yàrá lọ kó lọ sùn.
What does that mean, Lola? What does it mean? Tell me. Are you telling me now that mi ò ní àṣẹ láti béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti rán tó kà? What's this nonsense? Wo jẹ́ sọ fún ẹ, má jẹ́ kí n lose temper mi o.
Arówólò, ṣé òun ní temper? Èmi náà bí lọ́wọ́ fi temper ilẹ̀ sí ṣọ́ọ̀kú tó wálé ni. Look here, man, tó bá mọ̀ wípé ojú ẹ̀ méjèèjì yẹn kò lè rí nǹkan kẹ́nu ẹ̀ má lànà kó bá sọ, á better kó mú owó ẹ̀ kó lọ yọ ojú ẹ̀ méjèèjì kó lọ yọ dànù. Ní tí mo kọ́ tó ń ṣe ẹjọ́ ẹ̀ kọ́, ṣebí nítorí pé èmi Ọmọlọ́lá, mọ́mì Bùkọ́lá, ọmọ obìnrin tó pretty, tó ní ọpọlọ, tó mọ nǹkan tó lè ṣe láti hustle láti rí owó, tí ò wọ Arówólò, tí ò gbọ́ bó ṣe hustle láti rí owó rí, ìyẹn ló ń ta ẹ́ lára àbí? Ah, mo remember ìgbà tí mo wà ní kékeré, àwọn òbí mi máa ń pòwe kan fún mi. Wọ́n máa ní pé orúkọ máa ń roni. Mo mọ̀ pé àṣepa òwe pátápátá ni, nítorí pé sórí ìwà Arówólò ẹ, orúkọ ò rẹ rárá, àwa owó lò ló yẹ káwọn òbí ẹ sọ ẹ.
Are you talking to me?
Are you Daddy, ẹ jọ̀ọ́, mummy, ó ti Ó ti tó.
Are you talking to me?
Daddy, ẹ má bínú. Ó ti tó.
What the hell?
Arúgbó, ìwọ o fẹ́ nà mí lójú ọmọ mi. Arúgbó, o fẹ́ nà mí lójú ọmọ mi. Sọ́rí, nǹkan tí máa fojú ẹ̀ rí, nǹkan tí máa fojú ẹ̀ rí nínú ilé, nǹkan tí máa fojú ẹ̀ rí, you will regret your life.
Má bínú, má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Is she drunk?
Ẹ jọ̀ọ́, má bínú, má bá yín bá wọn sọ̀rọ̀.
You see your mother?
Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Thank you. Go and speak to her. Ó yá náà, kí ló ṣe é?
Mo fi mí lẹ̀.
Lọ́lá, ó yá náà, omi ò láìkan tó ń ṣe yìí náà. Ẹ́ kí ló ṣẹlẹ̀ gangan? Ó ti tó 3 months nísìnyí tó ti wà ní this sex strike. Look, I'm your husband, for crying out loud.
Mi mọ̀ bò Arúgbó, fi mí lẹ̀ o. Èmi ò ráyè láti ṣe nǹkan kan. Ọkùnrin tí ò lówó lọ́wọ́, akúṣe ọkùnrin kò ń ṣe nǹkan kan o. Ó ti rẹ̀ èmi, ò fi mí sílẹ̀, kò yẹ kí n sùn. Let me be.
Nǹkan tó sọ lánàá náà nìyẹn. Mo dẹ̀ fi ẹ́ lẹ̀. Ó tún dè nísìnyí, wo aago 6 ló fẹ́ lù yìí. Kò dáná, ó yẹ kí tiẹ̀ lè túra kó tó di pé mo jáde lọ hustle láàárọ̀ ìbáyìí sìn.
Mo ṣe gẹ́ẹ̀tì ẹ̀ ni. So nítorí pé kò lè túra ní ò ṣe jẹ́ kí n rọrùn sùn, àbí? Arúgbó, ìwọ mọ̀ pé ọkùnrin akúṣẹ̀ kò kí n bóbìnrin ṣe nǹkan kan ni. Gbogbo sórí ìgbéyàwó tó wà láàrin èmi àti ẹni sìn, kò sí nǹkan kan bí ìbálòpọ̀ láàrin èmi àti ẹ̀ ń bẹ̀ mọ́ títí títí tí ọpọlọ ẹ máa fi pé, tó máa fi mọ̀ bí wọ́n ṣe ń ṣọkọ lórí aya, tó máa jáde, tó máa mọ bí ọmọ ọkùnrin ṣe ń lọ wá owó wá fáwọn ìdílé ẹ̀. Tó bá tilẹ̀ ní ìyẹn ṣe, kò sí problem. Ṣùgbọ́n ṣé jẹ́ wọ́n sọ nǹkan fún ẹ? Mo mọ̀ pé gbogbo nǹkan tí mo ti sáǹsì àríyá ti rọ̀. Fi èmi sílẹ̀, jẹ́ kẹ́mi sùn. Mo ní nǹkan púpọ̀ tí mo fẹ́ fara mi ṣe lẹ́nu yìí o.
Kò rọ, kò rọ.
Wọ́n fi mí lè jáde wá.
Kí mo ń bèèrè lọ́wọ́ ẹ pé nbo ni mọ́mì ẹ wà, nbo ni mọ́mì ẹ lọ látàárọ̀, ó dání lóhùn ọmọ yìí.
Mo sọ fún yín, wọ́n lọ jà ni, wọ́n lọ ra nǹkan ọbẹ̀, wọn ò ní pẹ́ dé.
Ó lọ sọ́jà lọ ra nǹkan ọbẹ̀.
Kò tí pẹ́ tó ṣẹ̀ jáde ẹ̀sà. Ẹ daddy, níbo ń béèrè yín, wọ́n ti fẹ́ pa mí, ojúmọ́ náà fi ń béèrè yín. Wọ́n ṣẹ̀ lọ tán, kò tí pẹ́ tẹ́ wọlé tán sí, wọ́n ní pẹ́ fẹ́ ṣe meeting.
Kó pa ẹ fún kí ni? Wo, mi ò ráyè meeting.
Daddy, wọ́n ní meeting wa important, meeting NEPA ni.
Màá di later.
Wọ́n ti fẹ́ pa má dìde, ká sáré lọ rí wọn.
Kí ni problem ẹ pẹ̀lú ní ẹ neighbor? Mo ní màá rí later.
Wọ́n fẹ́ ṣe meeting ni, daddy, ẹ ká sáré lọ rí wọn sí i.
Ṣé kò fi mọ̀ ṣe tó ń ṣe ká?
Ìwọ kò ní pa mí ayé ẹ̀jọ̀.
What's going on here?
Baby, mo ṣe gan fún owó tó fún mi yẹn. Ṣùgbọ́n mo máa tún máa rí ẹ.
Okay. Bye. Let me go.
Ìwọ ń tiẹ̀. So, irọ́ ló ń pa fún mi àbí? Mummy ẹ ti ń kọ́ ẹṣẹ́, my friend. Apọ́n bíbu rẹ. Ṣé wọn sọ fún ẹ pé wọn ti lọ́kọ ni?
Married man lèmi náà. Ó dẹ̀ sọ fún mi. Bó ní tí bá wá sí ìbá, kò sí nǹkan tó máa ṣe ń pé mo free. Owó mi mò ń ná. I'm spending my money. Kò dẹ̀ ní value for owó tí mò ń ná. So I don't need to fear for anything.
Professional alágbèrè lẹ́yìn tí yín àbí? That's right. Now, wọ́n ní pé ẹ free àbí? Ẹ safe àbí? Ẹ ṣeun lẹ́nu. Wàláì, o safe.
Kí ló máa ṣẹlẹ̀?
Wàláì, ṣe bó ṣe wà yìí? O free o.
Jọ torí Ọlọ́run, àti lọ, àti lọ. Fọmọ mi sílẹ̀, fọmọ mi sílẹ̀. Torí Ọlọ́run, fọmọ mi sílẹ̀. Fọmọ mi sílẹ̀.
Ẹ máa kúrò àrùn ara yín lọ.
Akúṣẹ̀ òṣì.
Ìyá aṣẹ́ orúkú yìí.
Pẹ̀lẹ́.
Get away from here.
Àwárí owó ṣẹ̀. Akúṣẹ̀ ni àwa ti lọ. Àwọn ògbólóṣì tó pọ̀ mọ́. Wọ́n ọmọ mi, Freedom!
Just imagine.
We are free at last! We are free!
Just get away from this place.
Wọ́n mo sọ ẹ pé bí Nàìjíríà ṣe fail nígbà tó gba independence ní 1960, gẹ́lẹ́ báyìí lèmi àti ọmọ mi la ṣe ń feel báyìí. Wá jọ o, mo wá fi Ọlọ́run ọba bẹ̀ẹ́ o. Sweetie mi máa bá mi gbé bọ́ọ̀sì wa. Jọ, gbogbo àwọn bàtà mi tí mi lè kó ń sìn, gbogbo jewelries mi, gbogbo wigs mi, gbogbo àwọn aṣọ tí mo máa ń wọ̀ lọ sí party, jọ nítorí Ọlọ́run máa kó fún wọn, má fi gbà pààrọ̀ o, má dẹ̀ tá a jẹun o.
Àwọn bàtà mi náà yìí.
Oyin kò ń bẹ̀. Jọ bàtà àwọn bàtà tí mo fowó mi rà fọmọ mi, ó wà bẹ́ẹ̀, jọjọ́ bá wa kó o.
That must be a dream, okay? Just leave this place. Just go away pẹ̀lú ọmọ àlè tó pè lọ́mọ tó ọmọ kò ọmọ tó jọ mí.
Daddy, ẹ̀yin mo jọ, ẹ̀yin mo jọ.
Sálọ́mọ àlè, sálọ́mọ àlè.
You will regret this action that you are taking. You will regret it. Get away. Get away.
Àkúṣe! Àkúṣe!
Just leave this place.
Àìkò ìwà àtàwọn èrò ó máa dànù kó má tún lọ wó játijàti bí ọmtí dọ̀mtì. Aṣẹ́wó aṣẹ́wó ni wà á ṣàròwó ṣẹ́jọ kí lẹ́yìn rí iṣẹ́.
Oníranù, aṣẹ́wó òṣì.
Kí ló rí iṣẹ́ onírànù kò rí nǹkan kan ṣe. Èyí kí ni ní kí ló bàjẹ́? Kí ló bàjẹ́? Ó pa owó bàjẹ́, owó gidi, ó pa owó bàjẹ́ bàjẹ́, gbogbo ara tó pa owó.
And so, ṣé ni lobìnrin tí fẹ́rẹ̀ tó kọ̀ ọ́ lẹ̀ ni? Ṣé ni ìyẹn wá ní ìyá ọ̀tí kí nìyẹn dà, kí nìyẹn dà?
Ó bí a ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ mí nìyẹn tí ìyàwó tí mò ń sọ yìí, òun àti ọmọ kan tó bí fún mi, arákùnrin kan ló wá gbé wọn kúrò nílé, tó gbé wọn lọ torí pé arákùnrin yìí ó lówó lọ́wọ́ púpọ̀. Ìyà máa jẹ mí o. Láti ìjọ yẹn lèmi pàápàá ti wá determine pé mo gbọ́dọ̀ lówó lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo wàhálà tí mo ṣe, gbogbo ìlàkàkà mi nínú iṣẹ́ tí mo ń ṣe, pàbó ló bọ̀ sí. Mi ò lówó títí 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 mo fi wá pàdé àwọn ọ̀rẹ́ mi kan tí wọ́n mú mi wọ inú ẹgbẹ́. Mi dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ni. Ibẹ̀ ni wọ́n ti sọ mí dolówó. Wọ́n kọ́kọ́ ṣe patí fún mi pẹ̀lú arábìnrin kan báyìí tí mo fẹ́. Wọ́n ṣe patí tó jẹ́ pé ó lárinrin. Gbogbo ìwé ìròyìn àti àwọn tẹlifíṣàn ló gbé tó ń pariwo mi ń gbòòrò. Èmi náà wá di ọkùnrin. Nígbà tó pẹ́, wọ́n á sọ fún mi ògèdè tí màá pè àti ọfọ̀ tí màá pè tí arábìnrin tí oyún tó wà nínú ẹ̀ tó máa fi jábọ́. Nígbà tí oyún yẹn wá jábọ́, mo wá fi white handkerchief mo fi nu ẹ̀jẹ̀ yẹn. Mo wá mú ẹ̀jẹ̀ yẹn lọ sí inú ìkòkò owó tó yẹ kí n mú sí. Látijọ́ yẹn ní gbogbo àìlówó lọ́wọ́ mi ló ti dọ̀rọ̀ ẹ̀yìn. Owó yẹn wá ń pọ̀ sí, owó yẹn wá ń pọ̀ sí.
Nítorí pé ọkùnrin ẹyọ kan ó fìyà jẹ yín, ó gbé ìyàwó yín àti ọmọ kan ṣoṣo tẹ̀bí lọ. Iye lẹ́yìn jẹ́ wọ́n sọ èmi ní pàmò sígbò kí má lọ gbogbo ọkùnrin kiri. Àwọn tèmi dẹ́lẹ́sẹ̀, kí ni mo ṣe fún yín? Kí lè ṣe mí? Ìkà ni yín o, ìkà ni yín o. Ó kì í fọ ẹ tó bá yẹ pé bó ṣe jẹ́ náà nìyẹn, kí wọ́n ló fà á? Báwo lówó yìí ṣe ń pọ̀ sí? Báwo lówó yìí ṣe ń pọ̀ sí?
Sórí ìyàwó tí mo fẹ́ yẹn, tó bá ti bá àwọn ọkùnrin ní àjọṣepọ̀ ń ta, owó yẹn á máa pọ̀ sí ni.
Àwọn ọkùnrin tó dẹ̀ ń bá ní àṣepọ̀ yìí, tó bá ti di ọdún kan exactly, wọ́n máa ṣaláìsí.
Mo dárò.
Ìyàwó yẹn gangan fúnra rẹ̀, lẹ́yìn ọdún 7, òun pàápàá àpapòdà.
Ah, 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 ẹ ti pa mí. So ẹ fọwọ́ bù mí, ẹ fi ṣe mí lálejò ni. Owó ara mi, owó tẹ́ ẹ make lára mi, ìyẹn náà lẹ ná fún mi. Ah, gbogbo àwọn ọkùnrin tí mo ti bá lájọṣepọ̀ láti gbé ìtàn kú, ẹ̀yin lẹ wá ń di ẹ, ẹ̀yin lẹ wá ń di ẹ. Ah, ah, ẹni bọ́nú ẹ, ẹni bọ́nú ẹ o. Kí ni mo ṣe fún yín? Kí wọ́n ní kí ni gé ní yín sìn? Òun kò lè sùn sílẹ̀ tẹ́ lè dìde tẹ́ tí ń regret gbogbo actions yìí. Ṣé mo lè regret actions yìí? Ẹ báwo lẹ ṣe ń ṣe lọ́wọ́ gan-an náà? Èmi kò wọ́n ní sáà ṣọ́ọ̀bù lẹ fi ń bá mi sọ̀rọ̀ ni, because even nígbà tó pick mi street gan, ayé mi ò bọ́ọ̀sì tó bí mo ṣe nígbà tí mo padà wá fẹ́ yín. Ṣé mo bá mi sọ̀rọ̀ tí mo fi lọ́ọ́ ṣe gbogbo àwọn oṣù tí mo ṣe kiri yẹn ni?
Wọ́n ti sọ fún mi, àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn, irú àwọn obìnrin tí ó yẹ kí n máa fẹ́. Àwọn obìnrin tó yẹ pé ọmọ rírìn ni wọ́n. Àwọn obìnrin tó yẹ pé ìgboro náà wà, ojú títì ló wà, tí wọ́n ń ṣiṣẹ́ aṣẹ́wó. Gẹ́gẹ́ bí ṣe fẹ́ ìwọ, bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ ìyàwó tí mò ń fẹ́ tẹ́lẹ̀.
Ohun ọwọ́ mi ò tó mi ní fi gọ̀ǹgọ̀ wọ́. Ènìyàn wọn mo ráyè mo sá o. Ènìyàn wọn bẹ̀rẹ̀ yàn ẹ bẹ̀rù. Inú ẹ̀dá jìn, ejò ń gbénú ayé o. Ṣèbí ń bẹ nínú ẹ̀dá tó ń sá.
Good evening, sir.
Hello.
Hi.
Wow. Nice things, huh?
Thank you.
You can go. I want you.
Pastor, you don't like two some?
Wọ́n ní kó máa lọ.
No, I don't want two some. Hello, cutie.
Fine, sir. How are you?
Nice figure.
Thank you.
Fine face.
Thank you, Chief.
Oh, well, I'm not a chief.
Really?
I am Honorable Arolo.
Oh, that's sweet.
And as the name implies, there is too much money to throw around.
Really?
Yeah. So for agreeing to go with me tonight, that's 200,000 for you. If you step into this car, that's another 100,000. And then, you know, we go paint the town red, and we go, you know, lodge at any hotel of your choice and have some nice time, you know, some hot sex. What do you think?
Ah, it's nice. It's nice. This is not my first time of hearing this. If you want me to follow you, we have to agree on the price.
Wow, you don't trust me?
Eh? It's not in my dictionary. We have to negotiate. It is after negotiation I can go with you.
All right. So, how much for the night?
30K.
20K?
Yeah.
So cheap.
Oh yes, cheap. But that's the price.
Anyway, I'll transfer that to your account right now.
I don't do it. I don't do it. I have a POS machine. If you know you have your ATM with you, then we can go from there.
All right.
Ah, Mary J, gbé POS ọwọ́ ẹ̀ wá.
Such an established.
Oh, yes, you get it. Your PIN.
My transfer 20K. Transfer 200,000.
Ah, my price is 20K. You can do two sum, sir. Two sum. I will play with you, sir.
Ọ̀fẹ́ ọ̀fẹ́ ọ̀làwọn ò fẹ́ two sum kó máa lọ.
Bá mi gbé POS mi gbà yẹn.
Honorable, let's get started. It's my turn to lavish my endowed body now.
Come on, you know, let me tell you something. Ọmọlára, seriously speaking, mi ò gbé ẹ wá sí hòtẹ́ẹ̀lì yìí láti wá bá ẹ ní sex.
So what did you bring me here? To kill me?
No, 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 no. Ah, Ọlọ́run má jẹ́. God forbid.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń wá ìyàwó ni. Mò ń wá obìnrin tó yẹ pé màá fẹ́ sílé tí màá fi ṣaya. That's why I went out today.
And you choose to look for that in a prostitute? Ẹ sọ mí now.
Well, I want you to believe me. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ fẹ́ ọmọ oko kan, mi ò kàn fẹ́ gbé ọmọ kan sílé tí ò ní jáfáfá, tí ò ní understand, tí ò ní wà sociable. Mo ń wá ọmọ tó yẹ pé ó mọ̀ta, ó mọ̀ gbòòrò. I want a happening babe. Ọmọ tó yẹ pé ó máa satisfy me on bed, tó máa make me feel like a young man. That's one. Then mo ń wá ọmọ tó yẹ pé tá bá jọ jáde, àwọn èèyàn wọ́n á rí ọmọ pé, ah, ọmọ yìí dúró lẹ̀, wọ́n á gbà pé, ah, honourable ó mójú lọ́jà. Ìmọ̀ ọmọ tó dúró lẹ̀, tó ní body, tó dẹ̀ ní face. Bàbẹ́ and gbogbo qualities mo sọ yìí, I can find it in you.
You really seem serious.
Wow. Mo ṣe bẹ́ẹ̀ ni pé mo serious. Mo fẹ́ serious pa. Ah, mo serious jù. Honestly, ìwọ kan sọ pé o gbà pé wàá fẹ́ mi. And torí tó bá sọ bẹ́ẹ̀ pé o ti gbà, your life will turn around overnight. I will spoil you with money. Èmi mo sọ bẹ́ẹ̀.
I'm all yours.
That's wonderful.
Ah! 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 Mo ti dá ẹ ti pa mí. Ah! Ah! Ẹ ṣe wọ́n fi mí sílẹ̀ gẹ́gẹ́ mi ní tí mo wà. Ẹ ṣe fi mí lẹ̀ gẹ́gẹ́ mi. Fúnra yín dẹ̀ lè sọ fún mi pé ẹ fẹ́ fẹ́ mi ni. Kíkú jẹ́ pé mo ti ra mi mọ́ yín lọ́rùn. Ah! Kí lẹ wá ṣe lè fún mi fún? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe? Kékeré kẹ́ni yín sí. Ṣé bó lẹ ti sùn sílẹ̀ bí lọ́kọ̀ fún jù yìí? Ẹ wá regret gbogbo nǹkan tẹ́ ti ṣe. After tẹ́ ti bá yá àwọn èèyàn jẹ tán, ṣé mo yẹ jẹ tó ti wà lọ́rùn yìí? Ṣé mo?
Má bínú. Má bínú sí mi. Mọ́lára. Wo, ẹ sọ fún ẹ, mi ò regret nǹkan tí mo ṣe o. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo ṣe nǹkan tí mo ṣe láti jẹ́ àríkọ́gbọ́n fún àwọn ọkùnrin tó yẹ pé ojú wọn ò gbébì kan, tí wọ́n máa lọ máa bá àwọn ìyàwó oníyàwó, ìyàwó ilé, tó máa lọ máa bá wọn ní àjọṣepọ̀. Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí á jẹ́ àríkọ́gbọ́n fún wọn. Àtàwọn obìnrin pàápàá tó yẹ pé owó ni ojú wọn ń ràn mọ́. Ọkùnrin tí ò bá lówó lọ́wọ́, wọn ò ní fẹ́ fẹ́ wọn tàbí á fẹ́ kọ̀ wọ́n sílẹ̀.
Lẹ́yìn tó ti dá méjì gbogbo nǹkan tó ti dá méjì tán, sí bá gbogbo nǹkan jẹ́ tán. Ẹ wọ́n sọ̀rọ̀ yín ní adviser. Ẹ ṣe adviser ara yín bẹ́ẹ̀ ní làákàyè. Ẹ adviser ara yín bẹ́ẹ̀ ní làákàyè. Tí obìnrin tì í nítorí ọkùnrin kan tó gbà wọ́n lọ́wọ́ yìí. Tọ́tọ́ yóò lọ ṣògùn owó. Kíníkíní yìí sí. Kíníkíní yìí. Ẹ wọ́n fún wa tèmi jẹ́ lẹ́mọ̀ọ́ pé ìṣẹ̀lẹ̀ bá tèmi jẹ́ nígbà kejì àti níbi jẹ́ ìsìnkí lọ́mọ bá yà àwọn èèyàn jẹ́ káàkiri. Èmi náà ń wo gbogbo ọkùnrin tí bá ti bá lájọṣepọ̀ ló máa ń kú tó bá ti dìgbà dé lẹ́mọ̀ pé yín gẹ́gẹ́gẹ́ nìkan àbójú dúdú tó yóò lè ẹ́ bá ọmọ kan tó ń ṣe yìí. Ẹ wo gbogbo nǹkan tó ṣe fún mi pátá lọ́lọ́ máa gbèsè lára yín. Tẹ́ ẹ bá kú gan lòun ò ní accept sùúrù yìí. Ṣé gbogbo tẹ́bí yẹn gbogbo nǹkan tó ṣe fún mi pátápátá ni ó máa gbèsè ẹ̀, ó máa ṣerú ẹ̀ fún ọ. Ẹ̀ẹ́dẹ̀ ní kú re. Ẹni kú re o, ẹni kú re.
Má ṣe bẹ́ẹ̀.
Ẹni kú re.
Oríjì mi. Oríjì mi, Mọ́lára. Ó fẹ́ fèmí nìkan lẹ̀. Má ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká gbé jẹ́ forí, orí lábàbà.